Jèhófà, ẹ̀yin ni Olúwa. Ọba ayérayé, ẹ̀yin ni Olúwa. Jèhófà, ẹ̀yin ni Olúwa. Ọba wa. Ẹ̀yin ni Ọlọ́run, ọba àkìkì tán, àyìnyìn tán o. Arúgbó ọjọ́, ẹ̀yin ni Olúwa. Jèhófà, ẹ̀yin ni Olúwa, ọba wa. Èmi tó ń jẹ́ èmi, má ṣe bẹ̀rù, ọba alágbára jùlọ, ẹ̀yin lágbéga, bàbá rere. Ẹ̀yin ni Olúwa, Jèhófà, ẹ̀yin ni Olúwa, ọba wa. Àtìlẹ́yìn òtítọ́ o, tí kì í dojú tì ní, tí kì í já ní kulẹ̀ rárá o. Ẹ̀yin ni Olúwa, Jèhófà, ẹ̀yin ni Olúwa, ọba wa. Ayérayé ọba àwọn ọba wa, àdàgbà mọ́dògbò àdàgbà wọn lọ pa ògo ìyìn, ọpẹ́ la mú wá fún ọ. Ẹ̀yin ni Olúwa, Jèhófà, ẹ̀yin ni Olúwa, ọba wa. Ìbẹ̀rẹ̀ òpin àárín ohun gbogbo. Ológo dídán gbọpẹ́ gbàyìn wá o. Ẹ̀yin ni Olúwa, Jèhófà, ẹ̀yin ni Olúwa, ọba wa. Ìbá sọ pé Ọlọ́run ò ṣe ń tó. Ìbá sọ pé Ọlọ́run ò ṣe ń tó. Ìbá sọ pé Ọlọ́run ò ṣe ń tó. Abáramóore jẹ ni mí o. Ìbá sọ pé Ọlọ́run ò ṣe ń tó. Ìbá sọ pé Ọlọ́run ò ṣe ń tó. Ìbá sọ pé Ọlọ́run ò ṣe ń tó. Abáramóore jẹ ni mí o. Òun ló mú mi ràrìnyè nínú ìrìnàjò mi gbogbo. Òun ló pa mí mọ́ tó kó mi yọ nínú ewu gbogbo. Òun ló ń ṣe gbogbo ìrìnàjò mi ní rere lójoojúmọ́. Hey! Mi ò jẹ́ sọ pé kò ṣe tó. Oore rẹ̀ pọ̀ láyé mi gidi gan o. Bí bá sọ pé Ọlọ́run ò ṣe tó. Bí bá sọ pé Ọlọ́run ò ṣe tó. Bí bá sọ pé Ọlọ́run ò ṣe tó. Abáramóore jẹ ni mí o. Ìjáde ìwọlé mi òun ló ṣàgbára mi o. Sísùn jíjí mi oore ọ̀fẹ́ àánú rẹ̀ ni o. Lójú oorun ó ń tan ìmọ́lẹ̀ ojú rẹ̀ sí mi lára nígbà gbogbo. Ó bùkún fún mi lójú oorun mi gẹ́gẹ́ bó ṣe wà lákọsílẹ̀ nínú ìwé mímọ́. Ó tún jà fún mi, ó ṣẹ́gun fún mi nígbà gbogbo. Nígbà tèmi kò mọ tó kọjá lọ, nígbà tèmi sùn tí mo hanrun falala. Mi ò jẹ́ sọ pé Ọlọ́run ò ṣe tó. Oore rẹ̀ láyé mi ó ti papọ̀ jù o. Èmi ò jẹ́ sọ pé Ọlọ́run ò ṣe tó o. Ní gbogbo ọ̀nà èmi yóò mọ yìn lógo. Bí bá sọ pé Ọlọ́run ò ṣe tó. Bí bá sọ pé Ọlọ́run ò ṣe tó. Bí bá sọ pé Ọlọ́run ò ṣe tó. Abáramóore jẹ ni mí o. Olúwa ẹ dára, ẹ dára o, ó ẹ dára ní gbogbo ọ̀nà. Olúwa ẹ dára, Ẹ dára o, ẹ dára. Kò sẹ́ni tá a lè fi ṣàfiwé rẹ̀ o, ẹ dára. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ dára. Olúwa. Olúwa, ẹ tóbi gidi gan. Olúwa, ẹ tóbi. Olúwa, ẹ tóbi gidi gan. Ó, Olúwa, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàfiwé rẹ̀ o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi. Olúwa. Ìyìn yẹ ilé rẹ o, Jésù. Ìwọ tó ń ṣe mí lógo tuntun lójoojúmọ́. Ògo yẹ ilé rẹ o, Jésù. Ìwọ tó ń gbé mi ga nígbà gbogbo lábẹ́ bó ti wù kó rí. Ìyìn yẹ ilé rẹ o, Jésù. Ṣebí ìwọ ló dá mi láre níwájú àfẹnisùn mi. Ògo yẹ ilé rẹ o, Jésù. Ìwọ ló fún mi ní ìṣẹ́gun níwájú gbogbo àwọn tó dìde ogun sí mi. Èmi yìn ọ́ lógo, Jésù. Ìwọ ló sọ gbogbo alágbára ayé d'aláìlágbára níwájú mi o. Èmi júbà rẹ o, Jésù. Ìwọ ló sọ àwọn alárékérekè ẹ̀tàn di olódo pátápátá níwájú mi. Mo gbé ọ ga o, Jésù. Ìwọ ló fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí mọ́ kúrò nínú ibi gbogbo. Èmi yìn ọ́ lógo, Jésù. Ìwọ ló fi ẹ̀jẹ̀ rẹ sọ mí di pípé pátápátá. Èmi gbé ọ ga o, Jésù. Ṣebí ìwọ ló bà ègún èpè jẹ́ láyé mi o. Mo fògo ìyìn ọpẹ́ fún ọ, Jésù. Ogun ẹ̀jẹ̀ májẹ̀mú ìran gbogbo ló bàjẹ́ láyé mi. Mo yìn ọ́ lógo, Jésù. Oore rẹ láyé mi ti pọ̀ jù, kò lóǹkà o. Èmi yìn ọ́ lógo, Jésù. Àtìlẹ́yìn rẹ lójoojúmọ́ ó ti pọ̀ jù lápọ̀jù, kò ṣe sọ tán. Mo ṣe sọ wípé Olúwa mi ṣeun o, Olúwa mi ṣe púpọ̀, Ọlọ́run mi ṣeun o, Jésù mi ṣe púpọ̀, Ẹ̀mí Mímọ́ ẹ ṣé o, ní gbogbo ọ̀nà o, mẹ́ta lọ́kan mo yìn yín, mo gbé yín ga bàbá. Fóore yín láyé mi, mo yìn ọ́ mẹ́ta lọ́kan fánú rẹ láyé mi o. Olúwa mi ṣeun o, Ọlọ́run mi ṣe púpọ̀, Jésù mi ṣeun o, agbẹjọ́ mi ṣe púpọ̀, Ẹ̀mí Mímọ́ ṣeun o, olùdarí mi ṣeun púpọ̀, mẹ́ta lọ́kan mo gbé ọ ga bàbá. Fún títóbi rẹ láyé mi, mo gbé ọ ga bàbá fún ìrànlọ́wọ́ ojoojúmọ́ tí mo rí gbà o. Jèhófà mi ṣeun o, agbẹjọ́rò mi ṣeun o, olùrànlọ́wọ́ mi ṣeun o, olùpèsè fáni mi ṣeun, ọlọ́nà tó lànà àbáyọ fún mi ṣeun o.
Jésù, mo yìn ọ́ lógo o, Ẹ̀mí Mímọ́, mo gbé ọ ga o. Mẹ́ta lọ́kan, mo sọ wípé ẹ ṣé o fún iṣẹ́ ìgbàlà yín láyé mi lójoojúmọ́. Yẹ́rù mẹ́ta lọ́kan, ẹ mọ̀ ṣe fún iṣẹ́ àṣepé tó lógo jùlọ tẹ́ ń ṣe láyé mi nígbà gbogbo. Orí mi jẹ́ kìkì ahọ́n. Bàbá o, kò mà lè tó láti yìn ọ́, bàbá rere. Gbogbo irun orí mi bá jẹ́ kìkì ahọ́n o, kò mà lè tó láti yìn ọ́, bàbá rere. Fóore lílọ, fóore bíbọ̀, fóore jíjẹ, ayọ̀ àtàlàáfíà pípé tí mo rí gbà lójoojúmọ́. Fún àánú, oore ọ̀fẹ́, ojú rere, ìtìlẹ́yìn rẹ nígbà gbogbo. Bí irun orí mi jẹ́ kìkì ahọ́n, kò mọ̀ lè tó láti yìn ọ́, arúgbó ọjọ́. Mo ní bí irun orí mi jẹ́ kìkì ahọ́n o, kò máa lè tó láti fi san oore rẹ tó ń ṣe láyé mi, bàbá. Bí irun orí mi jẹ́ kìkì ahọ́n, kò mọ̀ lè tó láti fi san ẹ̀jẹ̀ mi tí mo dá níwájú rẹ̀. Oore ìgbéga ojoojúmọ́. Oore ìdálá rẹ̀ o ní gbogbo ọ̀nà o. Fún oore ọ̀fẹ́ àánú láti mo rí gbà nínú ohun gbogbo. Irun orí mi jẹ́ kìkì ahọ́n, kò mọ̀ lè tó láti gbé ọ ga. Ẹ̀mí Mímọ́, ẹ ṣé o. Ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí Mímọ́, mo dúpẹ́ o. Ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí Mímọ́, mo yìn ọ́ o. Ẹ̀mí àwọn wòlíì. Ìwọ ló ń ṣe agbára mi lójoojúmọ́. Ẹ̀mí Mímọ́, mo júbà rẹ. Ẹ̀mí Mímọ́, o ṣé o. Ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí Mímọ́ Ọlọ́run, mo ní o mà ṣé o. Ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí Mímọ́ Ọlọ́run, mo mọ rírì ìwàláàyè rẹ láyé mi nígbà gbogbo. Ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí Mímọ́, mo mọ oore rẹ láyé mi nípa ìdarí mi nígbà gbogbo. Ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí Mímọ́, èmi gbé ọ ga, mo yìn ọ́ lógo. Fún fara rẹ hàn nínú ohun gbogbo pátápátá. Ìwọ kúkú lágbára mi o, Ẹ̀mí Mímọ́, ò ṣé. Ìwọ kúkú lálátìlẹ́yìn mi, Ẹ̀mí Mímọ́, ò ṣé. Ìwọ ló mú mi ṣe rere nígbà gbogbo, Ẹ̀mí Mímọ́, ò ṣé. Ìwọ ló mú mi tayọ ní gbogbo ọ̀nà o, Ẹ̀mí Mímọ́, ò ṣé. Ìwọ ló kún ẹnu mi láti mọ̀ sọ, láti lè mọ̀ tú o. Ẹ̀mí Mímọ́, ò ṣé. Ìwọ ló ràn mí lọ́wọ́ láti lè mọ̀ ṣèfẹ́ Ọlọ́run, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́ o. Ẹ̀mí Mímọ́, ò ṣé. Ìwọ ló fàyè mi dára ire tó lógo lójoojúmọ́ o. Ẹ̀mí Mímọ́, ò ṣé. Títí ayé, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́ ni wọ́n máa gbé ọ ga. Ẹ̀mí Mímọ́, ò ṣé o, Ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí Mímọ́, ò ṣé o, Ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára mi, Ẹ̀mí Mímọ́, ò ṣé.
Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, kọ́nà mi lódidi ti gbogbo agbára. Ọlọ́run ayé sọ̀rọ̀ ẹ̀ mọ́ bínú. Ọlọ́run alààyè, kọ́nà mi lódidi. Mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ̀. Mo dá gbogbo yìí padà sọ́dọ̀ rẹ̀. Mo sọ wípé ṣé èyí fún ìjẹ́rìí agbára rẹ̀ láyé mi nígbà gbogbo. Èmi náà tún ní níwájú rẹ̀, agbára kọ́, ọgbọ́n kọ́, ìmọ̀ àtòyé kọ́, wípé mo rí àìrè ní àná, wípé mo tún yege nínú rẹ̀, mo tún sùn, mo tún jí nípa agbára àti àṣẹ rẹ̀, àti mo tún wá náfààní àti wà níwájú rẹ̀ láti lè gbórúkọ rẹ̀ ga nínú ìrìnàjò tuntun ọjọ́ tòní. Bàbá, gba ọpẹ́ àti ìmí àdúrà pẹ̀lú ní orúkọ Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ayérayé Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo yìí padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣe, gba ọpẹ́ àti ìmí èyí fún dídára rẹ sí mi nígbà gbogbo, ọjọ́ gbogbo, ní gbogbo ọ̀nà, èyí fún àwọn orí kankan tí wọ́n ṣe ní ayé mi. Àdìbò mọ rírì rẹ wípé ìrìn àjò àná, ìwọ lọ́ba tó bóbi ìrìn àrè àtàrí rẹ, ìwọ lọ́lọ́run tó dá mi láì tó ṣe mí lógo ní gbogbo ọ̀nà tí gbogbo agbára tó fi jẹ́ lọ́run ni àríkọ̀tọ̀ síbẹ̀. Àrí ìwọ lọ́ba tó bóbi sùn, tó bóbi jí ní àtàlàfíà lójú oorun mi, ìwọ bùkún mi, ìwọ dá mi láì, ìwọ ṣe mí lógo. Olúwa, ìbílẹ̀ tó lè wọ́n tún jí sínú ògo, sínú ọlá, sínú ìbùkún rẹ. Bí wọ́n sì tẹ̀síwájú nínú ìrìn àjò ọjọ́ tòní tí gbogbo agbára tó fi jẹ́ ọ̀nà, ìwọ tó ti ṣe ọjọ́ ìní ọjọ́ mímọ́, lọ́jọ́ rere, lọ́jọ́ ìgbéga, lọ́jọ́ ìṣòro fún mi, èyí tí ó tún fún mi lára láti ṣúra láti bùkún mi jẹ́ pé ní gbogbo ọ̀nà àyèbídẹ́ mi ó dára bùkún fún lọ́pọ̀lọpọ̀. Ògo ni fún orúkọ rẹ Bàbá, ògo ni fún orúkọ rẹ Ọmọ, ògo ni fún orúkọ mi mọ́. Àìní fún gbogbo iṣẹ́ sẹ́tìn àtàrí kí àti òkùnkùn ẹ̀ tí wọ́n parun kúrò lọ́jọ́ mi, ètò ọmú kúrò lọ́jọ́ mi, tí wọ́n jó, tí wọ́n fi sílẹ̀ àti wọ́n fi sẹ̀sìn nígbà gbogbo. Ó ṣe bàbá mi mọ́. Olùwà àti tí èmi ọmọ yẹn ni mo gbórúkọ ya ètò pé wọ́n ń gba gbogbo ògo, wọ́n ń gba gbogbo yìí lórí ayé mi, lórí iṣẹ́ mi, lórí iṣẹ́ mi, lórí ìpínlẹ̀ fàmílì ayé mi àti lórí gbogbo tí ní pápátá. Àní wọ́n sì tún gbà, wọ́n sì mọ̀ gba ògo lọ títí lálẹ́. Ògo ni fún orúkọ bàbá mi mọ́ títí lè bọ́mọ yẹn ni mo gbórúkọ ya ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. À ń kà nínú ìwé orin Dáfídì orí 25, a kà ẹsẹ̀ 12, ẹsẹ̀ 12 dé 15 rẹ̀. Ìwé orin Dáfídì orí 25, ẹsẹ̀ 12 dé 15 rẹ̀. Ọkùnrin wo ni ó bẹ̀rù Olúwa? Òun ni yóò kọ́ ní ọ̀nà tí yóò yàn. Ọkàn rẹ̀ yóò sì jókòó nínú ire. Irú ọmọ rẹ̀ yóò sì jogún ayé. A sì rí Olúwa wa pẹ̀lú àwọn tí ó bẹ̀rù rẹ̀, yóò sì fi wọ́n mọ májẹ̀mú rẹ̀. Ojú mi gbé sókè sí Olúwa láì, nítorí tí yóò fa ẹsẹ̀ rẹ̀ yọ kúrò nínú àwọ̀n náà. Orí ọ̀rọ̀ wa fún ìrìn àjò ọ̀sẹ̀ yìí, èyí tí ó gbẹ̀yìn oṣù kẹsàn-án, ìjẹ́ pé láìpẹ́ láì jìnnà a kúrò nínú ọ̀sẹ̀ yìí, a bọ̀ sínú ọjọ́ 2 tó parí tí ń ṣe ìyẹn ọjọ́ 2 àti bẹ́ẹ̀ a bọ́ sínú oṣù kẹwàá lọ. Nítorí tí ìfẹ́ Ọlọ́run gba ọkàn mi, Ọlọ́run darí mi lọ sí ibi tí ó tọ́ láti mọ bí àwọn ògo nítorí orúkọ rẹ̀. Gbọ́, Ọlọ́run kì í darí àwọn ènìyàn tí wọ́n kì í ṣe ìfẹ́ rẹ̀. Ọlọ́run kì í darí àwọn ènìyàn tó jẹ́ pé kí ni ìfẹ́ ohun ayé yìí ló kún ọkàn wọn. Ọlọ́run kì í darí àwọn ènìyàn èyí tó jẹ́ pé kí ni ènìyàn ẹlẹ́ran ara bí wọn ni wọ́n ṣe kí ni wọ́n fi ìgbẹ́kẹ̀lé àti àìgbàgbọ́ wọn sínú ẹ̀ tí wọ́n ń wojú fún lójoojúmọ́. Ọlọ́run kì í ṣe olùdarí àwọn tó jẹ́ pé kí ni wọ́n kọ ọ̀nà wọn Ọlọ́run alààyè sílẹ̀, tí wọ́n sì tẹ̀ sí ọ̀nà titi wọn gangan, ìyẹn pé jẹ́ pé ohun tí wọ́n ìfẹ́ titi wọn gangan ni wọ́n ṣe. Nítorí pé gbogbo àwọn wọ̀nyí, ohun tí wọ́n máa ń sọ ni pé Ọlọ́run ò lágbára. So nígbà tí ó jẹ́ pé wọ́n sọ pé Ọlọ́run lágbára, Ọlọ́run náà yóò wá fi wọ́n lẹ̀, yóò fún wọn wò wọ́n ràn kí wọ́n mọ̀ so ibi tí wọ́n bá lè sáré dé. Ṣùgbọ́n fún ẹni tí ọkàn rẹ̀ kún fún ìfẹ́ Ọlọ́run alààyè, Ọlọ́run ṣe kìíní, ìmọ̀ darí wọn lọ síbi tí ó tọ́, ibi tí ó yẹ, táyọ̀ tó gbọ́n gbà wọn, tí wọ́n mọ bí àwọn ògo tó ga tó lógo tó tẹ̀lé pé tó lójú wọn. Abálájọ tó jẹ́ pé nígbà tó sọ fún Abraham pé jáde láàrin àwọn ènìyàn rẹ̀, bàbá àti ẹbí rẹ̀ gbogbo pátá, mọ̀ sí mú òun kọjá ní lọ síbi tí èmi ò fi hàn. Gbogbo ibikíbi tí Abraham dé, nítorí pé ó jẹ́ ìdarí Ọlọ́run alààyè, ibi kan kò dé bá, ṣùgbọ́n dípò ibi, ire ní bá pàdé níbẹ̀.
Ẹni tí ó jáde nínú láàrin àwọn ènìyàn rẹ̀ tí ó mú kan dání, ìwọ lójú ọ̀nà, ó jẹ́ tó ṣe kíni, tó di ọlọ́rọ̀ rẹpẹtẹ, ó ní màlúù rẹpẹtẹ, ó ní àgbò rẹpẹtẹ, ó ní ẹran rẹpẹtẹ, ó ní ewúrẹ́ lóríṣiríṣi, ó ní ràkúnmí, ó ní àwọn ẹṣin àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lónírúurú, góòlù, ọrọ̀, àwọn pẹ́ẹ́ tí pé àwọn fàdákà, èyí tẹ́ pé kò mú kankan jáde nínú rẹ̀. Bóòlù ṣe rí ní gbogbo wọ̀nyí? Nítorí pé kí ni? Ọlọ́run jẹ́ olùdarí rẹ̀. So gbogbo ibikíbi tí ó ti gbé rí àwọn nǹkan wọ̀nyí lọ́lọ́run mú gbà. Ó wá ní wọn lọ́pọ̀lọpọ̀, ó wá ń bí àwọn ògo lọ́tún ní ọ̀tún ní rere. Kò wá tán síbẹ̀, ó tún ní àwọn ẹrú ní ọ̀tún lọ́tún. Kò síbi tí Abraham fẹsẹ̀ tẹ̀ tí kò sí kíni, tí ò rí ògo tuntun, góòlù, wúrà, fàdákà àti ẹrú tuntun, nítorí pé Ọlọ́run darí rẹ̀ lọ síbi tó yẹ láti mọ̀ sí kíni. Ibi gbogbo nílẹ̀ ní Ọlọ́run, ibi gbogbo tá a bá ṣẹ̀ṣẹ̀ báyìí tẹ̀ ní Ọlọ́run sọ pé àwọn ọmọ gbà fún wa. Ṣùgbọ́n àwọn ibì kan bẹ jẹ́ pé kíni, Ọlọ́run fẹ́ kí ènìyàn tẹ̀ láti gbé kí nǹkan. So ibi kọ̀ọ̀kan ó ti ní ire ire àti ògo tó yẹ kí èèyàn kó níbẹ̀. So ọ̀kan ló sì wá jẹ́ pé èèyàn gbọ́dọ̀ kàn ṣáájú ọ̀kan, ò lè mọ̀, Ọlọ́run nìkan ló lè mọ̀. So ìdí tó fi jẹ́ pé kí ni, o gbọ́dọ̀ jẹ́ kí Ọlọ́run kan jẹ́ olùdarí rẹ lọ síbi tọ́tọ́tọ́ yẹ láti mọ bí àwọn ògo. Ọlọ́run sì lè jáde lọ síbi tọ́tọ́tọ́ yẹ láti mọ bí àwọn ògo láì jẹ́ pé kí ni, ìfẹ́ rẹ̀ bá gba ọkàn rẹ̀. Ẹni tí ìfẹ́ Ọlọ́run bá gba ọkàn rẹ̀, kí ni tí ó ṣe? Òun ni ẹni tí a rí nínú ẹsẹ̀ 12. Ó ní ọkùnrin wo ni ó bẹ̀rù Olúwa? Òun ni yóò kọ́ ní ọ̀nà tí yóò yàn. Àwọn tí ìfẹ́ Ọlọ́run bá kún ọkàn wọn, àwọn ni wọ́n máa ń bẹ̀rù Olúwa, àwọn ni wọ́n máa ń bẹ̀rù Ọlọ́run. Ẹni tó bẹ̀rù Ọlọ́run, òun ni Ọlọ́run máa ń darí rẹ̀, lọ́lọ́run máa ń kọ́ ọgbọ́n tó wí ni. Ó ní òun ni yóò kọ́ ní ọ̀nà tí yóò yàn. Ìtọ́pẹ́ ẹni tó bẹ̀rù Olúwa yóò jẹ́ ẹni tó máa ń tẹ́tí láti mọ kí ni tọ́lọ́run fẹ́ kóun ó ṣe. Tọ́lọ́run bá kọ sí lọ́gán, kọ́lọ́run kó tó jáde, yóò ti gbé ìgbésẹ̀ lórí tọ́lọ́run ní kóun ṣe kí ni níwọ̀n bàtà àti mọ́tò yẹ kó ṣe. Ẹni tí ó bẹ̀rù Ọlọ́run á rí wípé kí ni, kì yóò ṣe ohunkóhun kan lẹ́yìn Ọlọ́run. Ohun kan tí ó mọ̀ sọ nígbà gbogbo ni pé kí ni, àfi kọ́lọ́run kó sọ kí ni, kó sọ tiẹ̀ náà kí n tó lè gbé ìgbésẹ̀. Gbogbo nǹkan tó bá fẹ́ ṣe, á rí i pé yóò mọ̀ fi Ọlọ́run síwájú, kò ní fi Ọlọ́run sẹ́yìn. Bẹ́ẹ̀ ni ohun tọ́lọ́ bá lóun ọ̀fẹ́ yóò ṣe kí ni, yóò jáwọ́ níbẹ̀. Wàá wo àwọn tí ó bẹ̀rù Ọlọ́run, tí Ọlọ́run tọ́ ní ọ̀nà tí yóò yàn. Ó ní ọkàn rẹ̀ yóò sì jókòó nínú ire, irú ọmọ rẹ̀ yóò sì jogún ayé. Kọ́ lè bá mọ̀ pé lóòótọ́ àti lódodo ni, kò sí tàbí ṣùgbọ́n, tọ́lọ̀ bá darí rẹ̀, tọ́lọ̀ bá tọ́, tọ́lọ̀ bá mú ọ lọ síbi tó tọ́, síbi tó yẹ, kò sí tàbí ṣùgbọ́n, ọmọ ṣe rere ni. Kì í ṣe pé wàá mọ ṣe rere nìkan o. Ó ní ọkọ rẹ̀ yóò jókòó nínú rere. Kì í ṣe pé ọmọ ṣe rere nìkan o. Èrò ọmọ rẹ àti àwọn ọmọ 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 rẹ ni wọ́n jogún ayé. Ìtọ́ pé ìwọ ti fi ìparí rere lélẹ̀, so gbogbo àwọn ọmọ rẹ àti àwọn ọmọ ọmọ rẹ, àwọn ọ̀ràn tí ó tún mọ wá lẹ́yìn rẹ o, gbogbo wọn wọ́n mọ̀ jogún ayé ni. Nítorí pé ìbùkún títí ẹ yọ ọ̀ràn títí wọn tó bá kọ́ wọn nílànà àtọlọ́run, so yóò máa jẹ́ ohun tí ràn ègún ìgbani èyí tí ń jà wọn kìíní lórí títí ó ti bàjẹ́. So lórí àwọn ọmọ nísìn kò ní pàtàkì kan mọ́, nítorí pé kìíní, ìwọ ti gbẹ̀gún yẹn jẹ́. Àwọn nísìn nínú májẹ̀mú tuntun tí ń ṣe májẹ̀mú tí Jésù Kristi gbé dìde ní tó bá gbọ́ májẹ̀mú ìgbani jẹ́ ni, nínú làwọn ó ti mọ lúwẹ̀. Àyàfi táwọn náà bá kó nínú ìfẹ́, tí wọ́n bá kó nínú ìfẹ́ Ọlọ́run, kò sí tàbí ṣùgbọ́n wọ́n mọ̀ pọ̀ sí ni ní ìbùkún àti ìdarí àti tọ́nà Ọlọ́run ara àti ògo Ọlọ́run aláì. Tí wọ́n sì ń pọ̀ sí ní ògo àti ìbùkún Ọlọ́run, kí ni tí ọmọ ṣẹlẹ̀? Wọ́n jogun ayé nìyẹn. Nítorí wípé kí ni, wàhálà tí ìwọ ti là kọjá, wàhálà tí mo ti là kọjá, àwọn ò ní là. Ìtọ́ tó má dàbí rẹ̀ ni wípé kí ni, Ọlọ́run yóò mọ̀ bá wọn ṣe ní gbó lọ́pọ̀lọpọ̀ ní gbogbo ọ̀nà. Kọ̀tàn síbẹ̀. Àṣírí Olúwa wa pẹ̀lú àwọn tí ó bẹ̀rù rẹ̀, yóò sì fi wọ́n mọ májẹ̀mú rẹ̀. Gbogbo májẹ̀mú tí Ọlọ́run ti ní fún gbogbo àwọn èèyàn fẹ́ rẹ̀ yẹ kí gbogbo ẹni tó dá ní àwòrán ara rẹ̀, tó bá jẹ́ ẹni tó bẹ̀rù Ọlọ́run, kò sí tàbí ṣùgbọ́n gbogbo májẹ̀mú yẹn yóò ṣe kí ni o, yóò wá sí ìmúṣẹ láì kù ẹyọ kan lẹ́yìn. Májẹ̀mú Ọlọ́run wípé òun dá àwa ènìyàn, àwọn ènìyàn togotogo, tọ́látọ́lá. Gbọ́ mi, ní gbogbo ọ̀nà togotogo lọ́mọ yọ ní ọ̀tún lójoojúmọ́, ní gbogbo ọ̀nà kíbi tí wọ́n ti yọ ògo ẹwà Ọlọ́run wọ́n mọ̀ rí inú ayé rẹ̀. O ò lè ṣe gbé pamọ́ kọ́ ọ lọ́gọ sínú èèrà, ó sì rí pé àwọn èèyàn mọ̀ sí kíni, wọ́n mọ̀ tọ̀ wá láti àmọ̀ sí ọ lóore, láti mọ̀ ràn lọ́wọ́, láti mọ̀ gbé ọ̀gá àyè, láti mọ̀ dá ọ lọ́lá. Nítorí pé kíni, ògo Ọlọ́run níbi lára rẹ, ibikíbi tó bá wà, Dandan ni òkìkí rẹ̀ yóò mọ̀ kàn káàkiri igun mẹ́rin àgbàlá ayé. Àwọn tí wọ́n bẹ̀rù Olúwa. Àkọ́ pé a rí Olúwa pẹ̀lú àwọn tí wọ́n ṣe kí ni o, tí wọ́n ń ṣèfẹ́nu wọn, tí wọ́n fi tọ́ Ọlọ́run ṣe. Àní àwọn tí wọ́n bẹ̀rù Olúwa wà pẹ̀lú wọn. Yẹn pé nígbà tó ọgbọ́n tó wí ni, ó ní nígbà tí Olúwa bá wà pẹ̀lú mi, ta ni yóò dojú ìjà kọ mi? Ta ni yóò dojú ìjà kọ wá? Kò sí. So jẹ́ kí ìfẹ́ Ọlọ́run kó kún ọkàn rẹ, èyí ni yóò mú kí o lè máa ṣe ohun gbogbo nínú ìbẹ̀rù Ọlọ́run. Ìjọ pé tí ìfẹ́ Ọlọ́run bá kún ọkàn rẹ, kò sí tàbí ṣùgbọ́n òfin Ọlọ́run, ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run láti máa kà, láti máa kẹ́kọ̀ọ́, láti máa jíròrò, láti máa ṣàṣàánú rẹ̀, láti máa mú wá ṣiṣẹ́ nínú ayé rẹ, yóò rọ̀ lọ́rùn. Ohun títa ayé yìí kò ní jẹ́ ohun kan tí ó máa mú ọ lójú láti lè máa kọ̀yìn sí ohun tí ń ṣe titi Ọlọ́run. Tó bá ti lè kọ̀yìn sí ohun titi Ọlọ́run, tẹ́ tó kó tó ń lè kọ̀yìn sí ohun tí ayé, tó ń ti sí ohun tí ayé yìí, kò sí nǹkan tẹ́nìkan yóò ṣe sí ọ, tí ó ṣe ọ ní nǹkan kan, kò tẹ̀ ìjábọ̀ kankan, kò sí irú ẹ̀bùn tí wọ́n fẹ́ bú ọ, kò sí ọ̀rọ̀ tí wọ́n fẹ́ sọ sọ, ó jẹ́ ní má pẹ́ nìkan ṣe kíni. Àwọn tí wọ́n kóra àwọn jọpọ̀, tí wọ́n ń ṣèbàjẹ́, tí wọ́n ń bú ọ, tí wọ́n ń sọ̀rọ̀ sí ọ, àwọn ni wọ́n tó padà kún ọjà láàrin ara wọn gbà tó bá yá, tí wọ́n tún lọ mọ́ wa mi lójú, wọ́n á lè mọ́ wà níwájú rẹ̀ ní kọ̀rọ̀. Nítorí pé kíni, gbogbo yòókù òkun ó ṣe sí ọ, ò ní rí tí wọ́n rò. Ṣùgbọ́n bó o ṣe rí tí wọ́n rò, ohun kan tí wọ́n mọ̀ rí rò náà ni pé gbogbo ògo àti ìyìn ti Ọlọ́run ni. Nítorí wá jẹ́ babalá rẹ̀ ni o. Nígbà tó bá débì kan, àwọn yẹn wọ́n padà sí lura wọn fúnra ara wọn, nítorí pé àti kọ́ bẹ́ẹ̀, Ọlọ́run ti fìdí rẹ̀ múlẹ̀ pé kiri wọ́n mú ẹ̀jẹ̀ ara wọn ní àmúyó bí ọtí wá dídùn, ó sì jẹra wọn ní àjẹrun. Ọ wá di ẹrù lájẹ́ pé kò sí ni tí wọ́n ti gbúrò rẹ̀ báyìí, ọ̀pọ̀lọpọ̀ mọ̀ tó ara, ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sọ ara láì sọmọ bèbè tí wọ́n ṣẹ̀ṣẹ̀ bí tí ọmọ yín sùn ń tọ̀ wí. Tó jẹ́ kí ìbẹ̀rù Ọlọ́run kó ṣe kí ni, kó gba ọkàn rẹ, jẹ́ kí ìfẹ́ Ọlọ́run kó gba ọkàn rẹ. Mọ̀ ṣe gbogbo nínú ìbẹ̀rù nínú ìtọ́ni dání Ọlọ́run, Ọlọ́run sì mọ̀ wà pẹ̀lú rẹ nígbà gbogbo. Kò sí ẹni tọ́lọ́run wà pẹ̀lú rẹ̀ tí ò ní mọ̀ bí ògo, kò lè ṣeéṣe. Kò sí ẹni tọ́lọ́run wà pẹ̀lú rẹ̀ tí ìyà ó jẹ. Kò sí ẹni tọ́lọ́run wà pẹ̀lú rẹ̀ tójú ọ̀pọ̀n. Ó lè má ní owó rẹpẹtẹ, ṣùgbọ́n ojú ò lè pọ́n. Gbogbo ẹnu mo fi sọ, ìsẹnukù tẹ́bẹ́ Ọlọ́run ni, kì í sáà sí ènìyàn. Kì í dójú tì ní, kì í jánikulẹ̀. Lónìí, Ọlọ́run yẹn ló fún mi ní ìgboyà. Gbọ́ kí ni mo ní, ṣùgbọ́n ọkàn mi balẹ̀. Èmi mo mọyé gbèsè tí mo jẹ, ṣùgbọ́n nǹkan yà sókè, nítorí pé mo mọ̀ pé Ọlọ́run yẹn kì í dojú tì ní. Ọlọ́run yẹn kì í jánikulẹ̀. Èèmọ̀ bò ní ó sì yanjú ẹ̀, ṣùgbọ́n mo mọ̀ pé ó ṣe kí ni o, yóò yanjú rẹ̀. Ó sì yanjú rẹ̀ lọ́pọ̀lọpọ̀. Ó sì tún tẹ̀síwájú, ó sì tún mọ̀ tẹ̀síwájú láti mọ yanjú rẹ̀, nítorí pé kí ni, Ọlọ́run ni. So tí wọ́n bá sọ fún mi pé kí ni, kì í dójú ni, kì í jánikulẹ̀, ohun tí mo sọ yé mi, nítorí pé kí ni, ó ń ṣe nínú ayé mi. Tó bá sì lè ṣe nínú ayé mi, kí ló dé tó fi lè ṣe nínú ayé tìẹ? Ohun tó nídìí ni pé kó gbẹ́kẹ̀lé, jẹ́ kí ìfẹ́ rẹ̀ kó gba ọkàn rẹ, kó sì kún ọkàn rẹ. Ọgbọ́n tó ní, ó ní ojú mi gbé sókè sí Olúwa láì, nítorí tí yóò fa ẹsẹ̀ mi yọ kúrò nínú àwọn náà. Àwọn wo? Gbogbo páńpẹ́ àwọn ẹnìkan, àwọn ẹni bí ẹni búburú, gbogbo ìgbìmọ̀ ibi ìgbìmọ̀ búburú ní sọ̀rọ̀ nípa rẹ̀. Kò sí ọ̀kankan tí yóò ràn ọ́ lára, kò sí ọ̀kankan tí yóò dé bá ọ, kò sí ọ̀kankan tí wọ́n mọ̀ gbé lóòótọ́, wọ́n mọ̀ gbìmọ̀ bí lóòótọ́, wọ́n mọ̀ lépa níbi lóòótọ́, wọ́n mọ̀ sátà lóòótọ́. Kò sí gbogbo tí ọ̀daràn tí wọ́n ní ṣe sí ọ lóòótọ́, ṣùgbọ́n láyé ọ̀kankan kò ní nípa kankan lórí ayé rẹ, kò nípa lórí tí ń ṣe tirẹ̀, kò nípa lórí gbogbo tí ń ṣe àní ìdílé rẹ. Nítorí pé kí ni, Ọlọ́run wà pẹ̀lú rẹ, òun ní kó ọ yọ, yóò sì mọ kó ọ yọ. Kò síbi tó rìn sí. Wo rìn láàrin àwọn abọ̀rìṣà, àwọn olóṣù, àwọn alájà, àwọn obìnrin kankan, ọlọ́ọ̀rẹ́ ọ̀bọ̀ọ̀rẹ́ ọ̀jẹ̀ oúnjẹ wọn, kò sí kan tí ó tẹ̀lé. Nítorí pé kí ni, Ọlọ́run wà pẹ̀lú rẹ. Nítorí pé kí ni, Ọlọ́run lágbára rẹ. So kíkó yọ, yọmọ kó yọ nínú gbogbo. Èyí tó yẹ pé gbọ́dọ̀ jẹ́ létí ọmọ tó ń gbọ́ràn láti mọ̀ ṣe gbogbo gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run. Mọ̀ jẹ́ ẹni tó ń ṣe ìfẹ́ sí ara rẹ̀. Okun, agbára, ìmísí, ọgbọ́n, ìmọ̀, òye tẹ́nì kọ̀ọ̀kan wá nílò láti lè mọ̀ ṣe gbogbo nínú ìbẹ̀rù Ọlọ́run, tí ìfẹ́ ó sì mọ̀ ọkọ nìkan, tá sì mọ̀ sàṣà nínú ọ̀rọ̀ lọ́sàn àti lóru. Èyí tí ó mú ká tó mọ̀ tayọ sí, kógo ó sì mọ̀ jẹ́ tirẹ̀ nígbà gbogbo, ká sì mọ̀ pọ̀ ní èrò lójoojúmọ́. Ọlọ́run gbé wo èmi àti ẹ̀yin láí àti láíláí. Ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo ìyìn ni mo dá padà sọ́dọ̀ rẹ ayérayé. Èyí tí ìwọ tún kún mi fún ayọ̀ ju tàtẹ̀yìnwá lọ. Nípasẹ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ wípé Níwọ̀n ìgbà tí èmi bá sì ń ṣe gbogbo nínú bẹ̀rù rẹ, tí èmi bá sì ní ìbẹ̀rù ẹnu ayé mi, kò sí ìfòyà àti ìjayà kan fún mi. Ìwọ wà pẹ̀lú mi láti máa ràn mí lọ́wọ́, láti máa gbórí mi sókè nígbà gbogbo. Gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. O ṣé Ọlọ́run ayérayé, ìwọ Ọlọ́run ògo, Ọlọ́run ìyìn, èyí fún ayọ̀ láti wọ́n tó fi kún ọkàn mi, àìní nípasẹ̀ ẹ̀kọ́ rẹ tó fi yé mi yéké pé kí ni, àìní ìwọ sì wà pẹ̀lú mi láti máa gbé mi ró, àìní láti máa gbé mi ga, láti máa sọ mi ga, láti máa bùkún mi. Níwọ̀n ìgbà tí èmi bá ṣe kiri tí ò ń ṣe gbogbo nínú bẹ̀rù rẹ, àìní òótọ́ àti lódodo rẹ, lẹ́yìn sí ìfẹ́ tara. Bàbá, ògo ni fún orúkọ rẹ, bàbá, ògo ni fún orúkọ rẹ, ọmọ, ògo ni fún orúkọ rẹ. Ayé bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ní gbogbo ọ̀nà mo sọ wípé o ṣé, àìní gbogbo ọ̀nà mo yìn ọ́ lógo, ní gbogbo ọ̀nà mo júbà rẹ, mo dá gbogbo ọlá padà sọ́dọ̀ ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀ wípé tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni, àní èmi di ẹni tó ń jókòó nínú ire, tó ń pọ̀ ní ire. Kì í á ṣe pé mo jókòó mo pọ̀ nínú ire nìkan, àní àwọn ọmọ mi àtàwọn ọmọ mi, àní wọ́n jẹ́ ẹni tó bẹ̀rẹ̀ sí jogún, wọ́n jẹ́ ẹni tó ń jogún ayé nípa ìrànlọ́wọ́ agbára rẹ̀. Nítorí pé kí ni, àní mo gbẹ́kẹ̀lé ọ, mo sì gbà ọ́ gbọ́. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. O ṣé Ọlọ́run ayérayé, bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́, mo dá gbogbo padà sọ́dọ̀ wípé nípa agbára àti àṣẹ rẹ, èmi di ẹni tó ń jókòó nínú ire, àyè tó ń pọ̀ ní oríire, àyè tó ń gba ìrànlọ́wọ́ tó ga tó lógo jùlọ, àní mo jẹ́ tó ń lógo tó sì gbilẹ̀ ní ògo, kì í ṣe ẹnìkan, àní àwọn ọmọ mi àtàwọn ọmọ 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 mi sá, àní gbogbo wọn jẹ́ ẹni tó jogún ayé pátá nípa agbára àti ìrànlọ́wọ́ rẹ. Nítorí pé kí ni, àní mo gbẹ́kẹ̀lé, mo sì gbàgbọ́, àní nítorí pé mi gbé nínú ìfẹ́, àní gẹ́gẹ́ bí ìfẹ́ àti àṣẹ Olúwa, ọmọ ṣe gba ọpẹ́ àti ìyìn mi. Ológo jùlọ, mo sọ wípé o ṣe gba ọpẹ́ àti ìyìn mi. Atóbi jù, mo sọ wípé o ṣe gba ọpẹ́ àti ìyìn mi. Olóore mi, aláàánú mi, aláàánú mi, olùrànlọ́wọ́ mi láti bàbá, ògo ní forúkọ rẹ. Àyè mọ̀ bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Títí lè bí ọ̀bọ̀ yìí ní mọ̀ gbé ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀, nítorí pé ti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni, èmi di ẹni tí ìwọ Ọlọ́run ń tọ́ sí ọ̀nà tó tọ́ àti sí ọ̀nà tó yẹ, tó ṣe mú yangàn, láti máa gba ire lójoojúmọ́, láti máa mọ̀ nípa àṣírí lójoojúmọ́, àti láti máa tayọ nínú ògo lójoojúmọ́. Gúúsù, àríwá, ìlà oòrùn, ìwọ̀ oòrùn, ọ̀yá, àní wọ́n sì bẹ̀rẹ̀ sí kọjú sí mi láti máa ṣe mí lóore pẹ̀lú. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Gbogbo ògo àti ìyìn ni mo dá padà sọ́dọ̀ rẹ. Ayé rẹ, bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Ológo jùlọ, gba ọpẹ́ àti ìyìn mi. Mẹ́ta nínú ọ̀kan, mo ní o ṣé o, wípé ti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni, àní èmi di ẹni tí ìwọ Ọlọ́run tọ́ sọ́nà, àní tọ́tọ́ tó yẹ láti máa rìn nígbà gbogbo lọ́jọ́ gbogbo, ìjẹ́ pé ní gbogbo ọ̀nà, àní láti fi gbogbo wá, àní mo jẹ́ tó bẹ̀rẹ̀ sí ní tayọ, àní mo bẹ̀rẹ̀ tó bẹ̀rẹ̀ ṣe rere, àní gúúsù, àríwá, ìlà oòrùn, ìwọ̀ oòrùn, àní gúnmọ́ ìgbàlá, àní wọ́n bẹ̀rẹ̀ sí ṣe mí lóore, wọ́n bẹ̀rẹ̀ sí ràn mí lọ́wọ́, bẹ̀rẹ̀ sí gbé, bẹ̀rẹ̀ sí mi pọ̀ ní ògo rẹ. Bẹ́ẹ̀ ni àní gbogbo ọ̀nà ní orúkọ Jésù Kristi, àṣírí tó gòjọ́ ó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi, ìgbéga tó gòjọ́ ó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi, àṣírí ìwọ Ọlọ́run àlẹ́, àní ó bẹ̀rẹ̀ sí jẹ́ ohun tí mo bẹ̀rẹ̀ sí ní mọ̀ nípa rẹ̀ nígbà gbogbo, àní mo bẹ̀rẹ̀ sí fi àṣírí rẹ̀ hàn mí nígbà gbogbo, àní láti mọ̀ pọ̀, láti mọ̀ gbilẹ̀, láti mọ̀ tayọ, àní láti mọ̀ lékè nínú ògo nígbà gbogbo lójoojúmọ́. Ògo ní forúkọ rẹ, Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́, èyí ní forúkọ rẹ atóbi jùlọ. Ayé rẹ, bàbá, ọmọ ṣé o, mo gbórúkọ rẹ, mo sọ wípé o ṣé ní gbogbo ọ̀nà, mo sọ wípé o ṣé, tó pé ní gbogbo ọ̀nà ojú kò di mí tì mọ́, àní ní gbogbo ọ̀nà, àní mo jẹ́ tó bẹ̀rẹ̀ sí pọ̀ ní ògo náà ti máa rẹ. O ṣé Bàbá, o ṣé Ọmọ, o ṣé Ẹ̀mí Mímọ́. Àyè mọ̀ bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, wípé ní gbogbo ọ̀nà mo jẹ́ ẹni tó ń gbòòrò, tó ń gbilẹ̀, tó ń tayọ, tó sì ń lékèsà nínú ògo. Mo jẹ́ ẹni tó di, mo jẹ́ aláṣeyọrí ohun rere ní gbogbo ọ̀nà. Mo jẹ́ àní ẹni tí gbogbo rẹ̀ ń wá sí ìmúṣẹ pẹ̀lú ògo tó ga jùlọ. Àní ní gbogbo ọ̀nà mo bẹ̀rẹ̀ sí ní bí àwọn ògo tuntun, nítorí pé kí ni, èmi gbójú mi sókè sí ìwọ Ọlọ́run alààyè, ìwọ Ọlọ́run sì gbà mí pátápátá. Bẹ́ẹ̀ ni àní ìwọ bẹ̀rẹ̀ sí tọ́ mi, nítorí pé ìwọ fẹsẹ̀ mi lé ọ̀nà èyí tọ́tọ́ tó yẹ láti mọ̀ rí. Bẹ́ẹ̀ ni ìwọ sì yọ mí kúrò ní gbogbo tí ń ṣe mí pátápátá. Gbogbo wa gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. O ṣé Ọlọ́run ayé, bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. O ṣé ológo jùlọ, gba ọpẹ́ àti ìyìn mi. Èyí fún dídára rẹ sí mi ní gbogbo ọ̀nà, ìjọ pé tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni, àyè nípa ìgbẹ́kẹ̀lé àti ìgbàgbọ́ mi nínú rẹ̀ sẹ́, ìwọ mi jẹ́ ẹni tó Bí ògo lọ́pọ̀lọpọ̀, àní bó jẹ́ tó ń pọ̀, tó ń gbilẹ̀, tó sì ń gbòòrò ní ògo lọ́pọ̀lọpọ̀, àní bó jẹ́ tó ń ta ní ògo lọ́pọ̀lọpọ̀, àní gbogbo tí ń jẹ́ ire àyè tó lògo, àní ọbẹ̀ jẹ́ ìpín mi ní orúkọ Jésù ní gbogbo ọ̀nà lọ́pọ̀lọpọ̀. Gbogbo rẹ pátá pẹ̀lú ògo tó kọjá, àní ọbẹ̀ tí wá sí mi sọ lọ́pọ̀lọpọ̀ ní orúkọ ti Jésù Kristi. Gbogbo rere àyọ̀tẹ́ yìí nílò ní àní tó àníṣe kàdé kọjá pẹ̀lú ògo tó kọjá, àní ọbẹ̀ tí tẹ̀mí lọ ní orúkọ ti Jésù Kristi. Bẹ́ẹ̀ ni àní gúúsù, àríwá, ìlà oòrùn, ìwọ̀ oòrùn àti gómìnà ìgbẹ́rẹ́ ayé, ìrànlọ́wọ́ ògo tó àní pọ̀ bẹ̀ sí ní rí gbà láti wà lọ́pọ̀lọpọ̀ tí wọ́n apá tó fi jọ lọ́rùn ni. Àní gbogbo tí ń jẹ́ ohun ògo tó kọjá, àní gbogbo ọbẹ̀ sí di bí fún nípa agbára àti ní orúkọ Jésù. Ó ṣe bàbá ọmọ ẹ̀mí mímọ́ nígbà tí gbogbo agbára tó fi jọ́ lọ́rùn rẹ̀ ní orúkọ Jésù Kristi. Àní èmi gbójú mi sókè sí ìwọ Ọlọ́run alààyè. Bẹ́ẹ̀ ni àní ìwọ sì tẹ́ mi lọ́rùn, ìwọ gbà mí, ìwọ sì dá mi láre, ìwọ ṣe fi ọkàn mi fún mi nípa agbára àtàṣẹ rẹ. Ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, nítorí ògo ní forúkọ rẹ. Bàbá tí mo rí pé bẹ́ẹ̀ ni ìwọ ń kọ́ bí orúkọ tí ń ṣe àní àwọn gbogbo nígbà gbogbo tí ń ṣe àwọn èdè gbogbo, ìyìn yọ, ògo yọ, ìyàn ètò pé láì àti láì ẹ̀mí ò tún bọ́ sínú ìdààmú àti ìfòòró kankan mọ́. Tó gbogbo tí ń jẹ́ òṣì, iṣẹ́ ìpọ́njú, ìwọ ti mú kúrò ní pátá nípa àánú àti òfẹ́ rẹ. Nínú ògo àní mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò, nínú ògo mo bẹ̀rẹ̀ sí ní gbèrè, nínú ògo mo bẹ̀rẹ̀ sí ní àní gbogbo rẹ pátá pẹ̀lú ògo tó bẹ̀rẹ̀ sí wá sí ìṣẹ́ orí rẹ àní gbogbo táyì mi ní ọbẹ̀ sí nípa agbára àṣẹ rẹ. Ó ṣe bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, mẹ́ta kan gba ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ẹlẹ́ṣẹ̀ ni mí ní gbogbo ọ̀nà. Ọ̀rọ̀ pé mo fẹ́ mo kọ̀kọ́ ní gbogbo ọ̀nà, ẹlẹ́ṣẹ̀ ni mí tó pé lẹ́yìn rẹ ẹni rere kan kò sí. So ohun kan tí mo ní sọ náà ni wípé ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run oore ọ̀fẹ́, Ọlọ́run àánú, Ọlọ́run yọ̀run jùlọ, àìní gbogbo ọ̀nà ẹlẹ́ṣẹ̀ ni mí. Èmi ò ní ohun kan tí mo ní sọ, ètò pé kiri ẹlẹ́ṣẹ̀ mi ní gbogbo ọ̀nà. Ìwọ nìkan lẹ́ni rere, ìwọ nìkan lẹ́ni mímọ́, ìwọ nìkan lẹ́ni pípé. Èmi ò rí ibi tẹ́mi pé tí mo dára sí, nítorí mo sì ń béèrè fún àánú. Olúwa ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Àwáwí kan kò sí tí mo fẹ́ ṣe níwájú rẹ̀. Omi ò ní ohun kan tí mo ní sọ níwájú rẹ̀ pé kí ni bàbá ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa ní gbogbo orúkọ Jésù mi nù, ẹ̀yà sọ mi nítorí ògo àti inú ògo rẹ̀ wá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa sọ mi di mímọ́. Àánú ni mo béèrè fún, ìyọ́nú ni mo béèrè fún, oore ọ̀fẹ́ ni mo béèrè fún. Olúwa ní orúkọ Jésù bójú wò láti orí ìtẹ̀, bàbá ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa mú mi rí ojú rere, yọ́nú sí mi, bàbá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́ nítorí ògo àti inú ògo rẹ̀. Ògo ni fún orúkọ rẹ̀ púpọ̀ ti ṣe nígbà kan gba ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Mo nígbàgbọ́ wípé ọ gbàgbé wípé àti ń súnmọ́ ẹnubodè láti jáde kúrò nínú oṣù kẹsàn-án bọ́ sí oṣù kẹwàá. So fún ìdí èyí, fi ìtara gbàdúrà, nítorí pé kí ni Ọlọ́run ti fi agbára àti àṣẹ fún èmi àti ẹnì kọ̀ọ̀kan wa, gbogbo àwọn àyànfẹ́, láti mọ bí àwọn ògo tó ga. Ṣùgbọ́n a gbàgbé wípé kí ni bí Ọlọ́run ṣe fi àṣẹ àti agbára fún àwọn àyànfẹ́ láti mọ bí àwọn ògo tó ga, bẹ́ẹ̀ náà ni Sátánì àti ìjọba òkùnkùn àwọn náà sì tún túnra mú wípé àní gbogbo àwọn ọmọ ológo àti ọjẹ́ títọ́ Ọlọ́run ni àwọn ò ní fún wọn láàyè láti rógo lò. So o nídìí láti múra gidi gan. Bí Ọlọ́run ṣe yọ̀ǹda agbára fún àwọn tiẹ̀, bẹ́ẹ̀ ni Sátánì náà tún lọ múra àrí ní ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àrékérekè àti ẹ̀tàn àti gbogbo àwọn ìgbìmọ̀ gbogbo gbogbo. So wọn náà gbọ́dọ̀ múra gidi láti pọ̀ sí ní agbára tó àti wá lọ láti lè borí wọn. Tó bá yọ, ògo ni fún àlókè ọ̀run. Tó bá sì yọ náà, sáà ti mọ gbàdúrà fún mi. Tó bá jẹ́ ẹ̀yìn ìsìn lẹ́yìn ilégbèé, àmọ́ ìyànjú àmọ́ yẹn mímọ̀ ṣàlàyé fún ọ dáadáa. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí Ọlọ́run, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀jẹ̀ Jésù Kristi, Ọlọ́run ayérayé, òun ni mo béèrè fún. Ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ọjọ́ àti àtọ́jú tàtẹ̀wá lọ, Olúwa wá ṣe fún mi. Nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, èyí tí ń ṣe ẹ̀jẹ̀ mímọ́ ní ẹ̀jẹ̀ agbára ní ẹ̀jẹ̀ tí kò nábà, tí kò lábà, tí kò lè bàjẹ́ ládàá, ẹ̀jẹ̀ tí ń ṣe májẹ̀mú tó bá gbogbo májẹ̀mú ìgbàanì jẹ́ ni, tí kò sí ìrúbọ ìtùmẹ́nu tó tún wúlò mọ́ lẹ́yìn rẹ̀ ni. Olúwa, ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀ á mọ̀ ṣe fún mi. Ní gbogbo ọjọ́ ayé mi kì í jẹ́ mímọ́ fún ògo àti ògo rẹ̀. Ní gbogbo ọjọ́ ayé mi kí n jẹ́ ní bí ọkàn rẹ̀, gẹ́gẹ́ bí Dáfídì ṣe jẹ́ mi ọkàn rẹ̀. Ní gbogbo ọjọ́ ayé mi, àní kí n mọ́ jẹ́ wàá mú yangàn fún Ọlọ́run alààyè. Nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni Ọlọ́run, àní gbogbo àwọn ẹ̀sùn àwọn àkọsílẹ̀ búburú tá a kó jọ nítorí títì mi ni, àní fún ibi gbogbo ẹ̀, àti ẹni tí ń bẹ lọ́wọ́ ẹ̀ o, àti ẹni tí a bẹ lọ́wọ́ ẹ̀, àti ẹni tí àti agbára àti pípa àti gbogbo kí wọ́n di píparẹ́. Nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni ayérayé baba, àní Sátánì àtàrí kèrèkèrè àti gbogbo ẹ̀mẹ̀wà rẹ̀ àti gbogbo àwọn agbára bíi abúra búburú àti àwọn ẹni bẹ́ẹ̀ búburú gbogbo pátá àti ju ti àtẹ̀yìn lọ, ó yá kí wọ́n tó ń wọnú ògbèkùn àti àwọn wọn àní ọ̀gbun ànísàlẹ̀ ju ti àtẹ̀yìnwá lọ.
Ìnira tó ju tí àti wọn kó tó wá dé bá wọn láì àti láíláí, kí wọ́n mọ̀ lè rántí ara wọn débi kí wọ́n lè rántí èmi àbí ohunkóhun ṣe tèmi láti mọ gbégbèsè ibikíbi mọ́ ìbúburú mọ́ láì àti láíláí lórí ọ̀rọ̀ ayé mi àbí lórí ohunkóhun kan tí ṣe tèmi. Èmi gangan wà ní òwáyé o, Ọlọ́run, ọ̀rọ̀ pé mo fẹ́ mọ kọ̀kọ́ àìrántí pé ìwọ dá mi fún ògo àti ìlógo rẹ ni. So gbogbo ohun tí ó bá wà ní ayé mi tí ó fògo fún ẹ tí ì ṣe fẹ́ Ọlọ́run, tipá ti kúkú nítorí ògo àti ògo rẹ, fà wọ́n tu kóònù ayé mi, fọ̀ dànù kóònù ayé mi, dáná sun kó jó wọrun tẹ́rútẹ́rú. Àìrí gbogbo ọ̀nà ayé mi kọjá mọ́ fún ògo àti ìlógo rẹ ní gbogbo ojú ayé mi, àìláì àti láíláí. Àìrí kí mo jẹ́ ìmọ́lẹ̀ tó lágbá tó lògò tó tóbi jọ tẹ́lẹ̀ pé tó dùn mọ́ ìtí ń tàn tí ń mọ́lẹ̀ tí sì ń gbòòrò tí sì lágbá tẹ́nìkan ò lè bàjẹ́, tẹ́nìkan ò lè pa, èyí kò lè dínkù láíláí. Kí n jẹ́ iyọ̀ èyí tó mọ́ tó dára tó dùn wò tó sì dùn jùlọ, àyè tó lágbára jùlọ, ìjẹ́ pé lójoojúmọ́ ló ń tuntun sí, lójoojúmọ́ ló ń dára sí, lójoojúmọ́ ló ń sara lóore ju tàtẹ̀wá lọ, fún ògo àní fún ògo àti inú ògo rẹ ṣe nígbà gbogbo tẹ́nìkan ò lè bàjẹ́, tẹ́nìkan ò lè sọ̀dọ̀gbò ayé rẹ bàbá ọ̀yá àdìsẹ́ yorùkọ Jésù ló wá ṣe mí ní gbogbo ọ̀nà nínú ayé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, ìdílé, àwùjọ, agbègbè, agboolé, orílẹ̀-èdè gbogbo, ibi tẹ́sẹ̀ mi àti tẹ́sẹ̀ mi ò lè tẹ̀, kó ògo yìí kó sì mọ jẹ́ tiẹ̀ pátá, kí gbogbo ènìyàn ẹ̀kún bẹ̀ sí ní ẹ̀rí tó lógo jùlọ láti mọ fi yin orúkọ lógo tí gbogbo ayé àti ayé gbogbo ayé pátá yóò mọ mi tìtì, tí àwọn ìjọba òkun Sátánì yóò sì mọ owó ní ọ̀tún lójoojúmọ́ nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ tó lójoojúmọ́ Jésù. Olúwa dá mi láre ju tàtiwá lọ, wá tó bọ̀ dá mi láre jẹ́ kí n mú ìdàgbà ní gbogbo wa ní ọjọ́ àtiwá lọ, ní gbogbo ọ̀nà, níwájú ẹnikẹ́ni, àti nínú gbogbo tí wọ́n bá ṣe, àti níbi gbogbo tí mo bá wà, àti kí bọ́ sì jẹ́ ìdálẹ́bi, àti kí bọ́ sì jẹ̀bi, àti kí mo dá mi láre, àti kí mo dàgbà, kí mo dẹ̀ dá láre. Ìjọba ọ̀run kọ́ mọ̀ sí bọ́ sọ̀rọ̀ mọ́ mi lọ́wọ́, àti kí mọ̀ sí dẹ́yìn ta ní ìkẹyìn, kí mọ̀ sí jẹ́ apèrò sọ́kọ̀ tí kì í bọ́kọ̀ lọ, àbí sáńbò tá a gbìn kalẹ̀ sójú ọ̀nà tí ń jó ojú ọ̀nà fúnra, ṣùgbọ́n tí òun gan kò fìgbà kan kó níbẹ̀ títí tó fi jẹrà tán. Ọlọ́run, àní nípa ìrìbọmi ìwẹ̀ mọ́ tó dé Jésù Kristi ni àánú, oore ọ̀fẹ́, ojú rere, ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn àtọ̀nà rere àti ti ènìyàn gbogbo ní ogun mẹ́rin àgbáyé kí n bẹ̀rẹ̀ sí ní rí gbà. Ayé mi kọ́ àmọ́yọ tuntun pẹ̀lú ògo tuntun pẹ̀lú ìgbéga tuntun pẹ̀lú oríire tuntun, àti èmi àti iṣẹ́ mi àti iṣẹ́ ìṣàjọ àti gbogbo ìṣẹ̀lẹ̀ pátá. Ìyẹn nìkan kọ́, àní ní ọ̀tún ní ọ̀tún ọ̀yá kí tó àmọ́ gbòòrò sí, kí tó mọ̀ pọ̀ sí pẹ̀lú ẹ̀rí tó lógo tó ga jùlọ láti mọ̀ fi gbórúkọ rẹ̀ ga, láti mọ̀ fi orúkọ lógo. Bẹ́ẹ̀ ni kí n sì mọ̀ yọ tuntun pẹ̀lú àṣetagbára rẹ̀ èyí tó mú kọjọ́ kọ́ mọ̀ yọ tuntun pẹ̀lú ògo tuntun lójoojúmọ́ nípa ìrìbọmi àti ìwẹ̀mọ́ tó ní ẹ̀jẹ̀ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ìrìbọmi ìwẹ̀nùmọ́ tó dúró ni mo béèrè fún o nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ayérayé ní ọ̀tún. Èyí á túbọ̀ ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ tó fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi kọ́mọ́tà ju àti wá lọ sí ẹ̀jẹ̀ tí kò nábàn, tí kò nábàn, ẹ̀jẹ̀ tí kò lè bàjẹ́ láláì rẹ̀, ẹ̀jẹ̀ tí ṣe ìrúbọ ètùtù àti ìbàjẹ́bù tuntun ní tọ́ba gbogbo bàjẹ́ tí kò sí ìrúbọ àti tó tún wúlò, tó tún náfà, tó tún lè tó tún lè tó tún ní lárí mọ́ lẹ́yìn rẹ̀ ni. Bàbá àríyá ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ tó fún mi ní orúkọ ti Jésù Kristi. Gbogbo ọjọ́ àbí àìkíbọ̀ jẹ́ níbi ọkàn rẹ nígbà gbogbo ẹbí dàbí jẹ́ níbi ọkàn rẹ, àti gbogbo ọjọ́ àbí kí n mọ jẹ́ wà múyangàn ohun dùnú fún Ọlọ́run nígbà gbogbo ọjọ́ gbogbo, àti gbogbo ọjọ́ ayé mi ṣe, àti gbogbo àwọn àkọsílẹ̀ àti gbogbo àwọn ìṣòro kò dáre bọ́ kójọ nípa ti mi, àti fún ìdálẹ́bi mi, àti fún ìfinisùn mi, àti Sátánì àtàrí kéèrè àti gbogbo ẹni tí ń bẹ́ẹ̀ àti ẹ̀ta àbẹ̀lọ́wọ́ gbogbo wọn pátá àti gbogbo agbára wọn pátá, yá kí wọ́n jòun tí kò ṣe mọ́ ní orúkọ ti Jésù Kristi. Àti Sátánì àtàrí kéèrè àti ọmọ òkùnkùn àti gbogbo agbára gbogbo àti àrékèrè àti gbogbo àwọn ẹni búburú ní gbogbo wọn pátá, àti gbogbo ọ̀rọ̀ àti àwọn àtàgbà àti gbogbo wọn pátá ju tàtẹ̀ wọn lọ, yá kí wọ́n tún wọnú gbèkùn lọ àti ọ̀gbun àní ìsàlẹ̀ èyí tí ẹ pé kiri àní wọ́n tún lọ ní ìnira ju àti wọn lọ, èyí tó tún ju tàti wọn lọ, èyí tẹ́ pé ìnira ju àti wọn yóò tún lè jẹ́ titi wọn, èyí tẹ́ pé wọn ò ní lè rántí ara wọn dẹ́kun, wọn lè rántí ráyè ti tèmi àbí wọn kò ṣe tèmi láti mọ dìde ogun àbí ọ̀rọ̀ nìkan kan mọ́ láì àti láìláì. Èmi gẹ́gẹ́ wá ní onípa ìrìbọn mi wẹ̀ mọ́tò lórí ẹ̀jẹ̀ tó kò ṣe tipa ti kúkú kì í sọ̀rọ̀ pé dàbà fẹ́ nítorí pé àní ìwọ̀ dá mi fún ògo àti lógo rẹ, fún ìyìn àti lógo rẹ nínú ayé ọ̀pọ̀lọpọ̀ àmì àti nínú gbogbo tí wọ́n lọ́run dá pátá ni sínú ayé. Bàbá, àìkíni àwọn nǹkan tó wà nínú ayé mi, àìkíni ohun kan tó wà nínú ayé mi tí ò fògo àti fún ọ tí wọ́n lọ́wọ́ lọ́wọ́ sí, tí inú ọ̀nà tí yóò sì fẹ́ wọ́n lọ́wọ́ rẹ, tí gbogbo láìsí àánú fàtúkù nínú ayé mi, ọ̀yá wo ti gbogbo kó nínú ayé mi, fàtúkù rẹ wo ti gbogbo rẹ, bẹ́ẹ̀ fọ̀ dánù kó rẹ gbogbo àìkóṣù jọ tó pátá kọ́pọ̀rọ̀ sẹ́ kọ̀ọ̀kan ọkọ̀ ìgbò náà fọ́nà àti padà sún ayé mi mọ́. Ayé mi kọ́ jẹ́ bí mo pátá fún ògo àti ògo rẹ ní gbogbo ọjọ́ mi ya kí n jẹ́ ìmọ́lẹ̀ ètò lágbára tó ga tó lógo tó lẹ́gbẹ́ tó lójú wọn, ètò lágbára gidi gan tẹ́nìkan ò lè bàjẹ́, tẹ́nìkan ò lè já, tẹ́nìkan ò lè gbé pa, tẹ́nìkan ò lè tó mọ́lẹ̀ sí lójoojúmọ́, tó tún gbòòrò sí lójoojúmọ́, kí tó wá jẹ́ iyọ̀ tó dùn tó dára tó lágbára jọ tó lẹ́gbẹ́ tó lójú tí kò dákàwé, ìjẹ́ pé nígbà gbogbo ló ń tuntun sí, ìgbà gbogbo ló ń dára sí, ìgbà gbogbo ló tún dùn wò sí, ìgbà gbogbo ló tún sára ní orí ọ̀pọ̀lọpọ̀ ju àti wá lọ, àti fún ògo àti inú ògo rẹ nínú ayé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, ìdílé, ẹbí, ará, ọ̀rẹ́, àdúgbò, agbègbè, agboolé àti orílẹ̀-èdè gbogbo pátá, ibi tẹ́sẹ̀ mi àti tẹ́sẹ̀ mi tẹ̀, ìjẹ́ pé ẹ̀rí tó lògòjọ yóò mọ̀ gba inú ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, èyí tó orí ìyìn, orí ògo, orí ọpẹ́ sí Ọlọ́run, àyè yóò mọ̀ mi gbogbo orílẹ̀-èdè gbogbo àgbà tí gbogbo ìjọba sẹ́tẹ̀jọba kan yóò tún mọ owó, yóò tún mọ pàjọ àti wálé ní orúkọ tí Jésù Kristi. Ìrìbọmi Ìwẹ̀nùmọ́ tó lè nínú ẹ̀jẹ̀ Jésù, Olúwa túbọ̀ ṣe wọ́n lájú àti wọn lọ. Ọlọ́run ayé ẹ̀yà túbọ̀ dá mi láì ju àti wọn lọ. Jẹ́ kí mo rí ìdálẹ́gbàjà àti wọn lọ, àkí tó mọ̀ jẹ́ ìdálẹ́gbàjà àti wọn lọ níwájú ènìyàn gbogbo àti nínú gbogbo tí a ṣe ní gbogbo ọ̀nà mi, ní gbogbo ìgbésẹ̀ mi, nínú ìrìnàjò wa gbogbo pátá. Àìní orúkọ tí Jésù Kristi, àìkí ìjọba orúkọ mọ̀ sí bọ́ sọ̀rọ̀ mọ́ mi lọ́wọ́, àìkí mọ̀ sí jẹ́ ìta ní ìkẹyìn, kí mọ̀ sí jẹ́ apèrò sọ́kọ̀ tí kì í bọ́kọ̀ àbí sábọ̀ tá a gbé sójú ọ̀nà tí ń ju ojú ọ̀nà fún ẹ̀sùn tó kìkẹ́ tí ń jẹrà síbi tá a gbé sí. Ó Ọlọ́run ayé ọba, ní orúkọ Jésù Kristi, ìrìbọn mi wẹ̀ mọ́tò tó ṣe wọn láti wá tó fi ń jọ́ lọ́rùn ni nínú àánú àti ìrọ̀fẹ́ tó ga jùlọ, ojú rere rẹ, oore ọ̀fẹ́ rẹ, ìyọ́nú rẹ, àánú àtọ̀nà rẹ àti tènìyàn gbogbo pátápátá, kí tó àmọ́ rí wọn àtàwọn lọ, kí tó mọ́ rí wọn gbàjà àtàwọn lọ, àìkí tó mọ́ rí gbàjà àtàwọn lọ ní gbogbo ọ̀nà, kí tó wájà gba ní ògbójà gba, kí tó pọ̀ sí lágbàjà àtàwọn lọ, àìkí tó mọ́ pọ̀ ní ògo rẹ̀ àtàwọn lọ, àìkí tó mọ́ pọ̀ ní àjà àtàwọn lọ, àní ní ọ̀tún lọ́tún kí á mọ yọ tuntun àti ebi àṣẹ sójà àti gbèsè ìwọ́n, àìká tó mọ yọ tuntun pẹ̀lú ògo tuntun, pẹ̀lú ìgbà tuntun, pẹ̀lú àṣẹ àtàgbára rẹ, èyí tó mú kí ọjọ́ kan mọ yọ tuntun pẹ̀lú ògo tuntun lójoojúmọ́ ni ẹ̀rí ayọ̀ tó lògo tó kọjá tó ìdẹ́gbẹ́ tó yà kó tó wá pọ̀ sí fún mi àti wọn lọ, àìkí tó wá pọ̀ ní èrè tó ga tó lògo jọ láti mọ yìnyín, láti mọ gbogbo ẹ̀jẹ̀ àwọn èèyàn ó tó mọ dàpọ̀ pẹ̀lú láti mọ Yorùbá, láti mọ bá mi gbórúkọ rẹ̀ ga. Bàbá dìbì ní àmúrẹ́ wáyà ìrìbọn mi wẹ̀ mọ́tò náà Jésù aṣọ́nbọ́n àjọṣọ, ìrìbọn mi wẹ̀ mọ́tò náà Jésù aṣọ́nbọ́n àjọṣọ, ògo kó sì mọ jẹ́ tirẹ̀. O ṣé bàbá ọ̀nà mọ́tò kúrò ti ṣe yìí tó kò sì jẹ́ tiwọn pátá. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ náà kọ́rùn mi lọ́pọ̀lọpọ̀ ju tàtẹ̀yìnwá lọ, kó sì mọ jòlú ayé mi ti gbogbo agbára èyí tí a kò lè ròyìn rẹ̀ tán, èyí tí a kò lè sọ nípa rẹ̀ tán. Ní ọ̀tun, kí tún wá jálágbára, kí tún pọ̀ sí ní agbára nínú Ọlọ́run àti nínú Jésù Kristi àti wá lọ. Ìbẹ̀rù Ọlọ́run láyé mi láti mọ̀ ṣe gbogbo, kó tún wá gbòòrò, kó tún gbìnlẹ̀ sí. Ìdarí Ọlọ́run kó sì mọ̀ jẹ́ tèmi nínú gbogbo tí wọ́n bá ṣe, kí n má lè ṣe ohunkóhun kan nípa tìfẹ́ tara mi àbí nípa tèrò tara mi láì àti láì. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, ọ̀yà kóòrò mi lòdì lọ́pọ̀lọpọ̀ tí gbogbo agbára tí a kò lè ròyìn, tí a kò lè wọ̀ tán, tí a kò lè sọ nípa rẹ̀ tán, tí a kò lè kéde rẹ̀ tán, kó ṣùgbọ́n jò lórí lọ́gidi gan ní orúkọ Jésù Kristi. Àyè tó tẹ̀síwọ́n lọ, kí tó já lágbára, àyè kí tó pọ̀ sí ní agbára nínú Ọlọ́run àti nínú Jésù Kristi àti wá lọ ní gbogbo ọ̀nà. Àìní ọ̀tún tẹ̀síwọ́n lọ láì àti láláì, àìkí mọ́ ṣe gbogbo àìnínú bẹ̀rù, nínú ìwà bíbọ́, nínú ìfẹ́, nínú rẹ̀ lóòótọ́, àìgẹ́gẹ́ bí ìfẹ́ àtàṣe lọ́run àlàyé, àìní ìdarí àti sọ́nà Ọlọ́run kọ̀bọ̀ jẹ́ ìpín nígbà gbogbo. Ó àìkébí wọ́n lè so kóhun kó nípa tìfẹ́, nípa tìfẹ́ tàṣẹ nígbà gbogbo, àìkébí kí n mọ gbàdarí, kí n mọ rí tọ̀nà ọ̀dọ́ nígbà gbogbo. Ìdẹ́mọ̀ kọ́nù mi lójijì, ẹ̀yà bò ju lẹ́yìn mi lójijì, ẹ̀yà kó mi lójijì, bò ju lẹ́yìn tí gbogbo agbára ayé àtọ̀run tó wà ní kàwọ́ Jésù Kristi, tó wà nínú ikú àtàjẹ́ àti ẹ̀jẹ̀ Jésù Kristi àti orúkọ Jésù Kristi, tí gbogbo agbára tó lọ fi jọ́ ní gbogbo náà ní orúkọ Jésù, ẹ̀yà bò ju lẹ́yìn mi lójijì, kí tó wájà, kí tó pọ̀ sí náà Ọlọ́run àti Jésù Kristi wà lọ. Àìnínú bẹ̀rù Ọlọ́run àlàyé, àìkébí tí mo ṣe gbogbo nínú rẹ̀lẹ̀, nínú àìmọ́, nínú tó àti òdodo, àìláìsí ẹ̀tà àtàrí kí mo ṣe gbogbo ìdarí Ọlọ́run tó lọ kó tó mọ jẹ́ ìpè nígbà gbogbo ojoojúmọ́, àìdá tí mo ta láti mọ ní kẹta nígbà gbogbo, ògo kó sì mọ jẹ́ tọ́ra ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mọ́ ń gbàgbé, à ń jáde nínú oṣù kẹsàn-án, à ń wọnú oṣù kẹwàá lọ. Mọ́ rí i pé ọjọ́ tó kú ọ̀pọ̀ mọ́ o, kò pé ọ̀sẹ̀ kan mọ́ báyìí lọ́wọ́ báyìí o. A wà nínú òní ní Thursday, Friday, Saturday, Sunday, Monday, ọjọ́ 5 péré. Sórí ọjọ́ kẹfà yẹn àti bọ́ sínú oṣù kẹwàá o. So, fi ìtara gbàdúrà. Kájọ tó wá wò ó sọ̀rọ̀ pé ìjọ Monday àtijọ́ Tuesday ìyìn ní lání. So fi ìtara gbàdúrà, àyè kó lè bá síkiri, kó lè bá tayọ. Àìní gbogbo ọ̀rọ̀ Ọlọ́run dá tògótògó náà gbọ́dọ̀ rógolo, òun kò sì gbọ́dọ̀ di ọ lọ́wọ́. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run kọ́ọ̀lù mi lójijì ní gbogbo ọ̀rọ̀, ọ̀yà kọ́ọ̀lù mi lójijì, tí gbogbo agbára tí a kò lè ròyìn, tí a kò lè sọ nípa ìtàn, kí tó wá pọ̀ sí ní agbára, kí tó jẹ́ agbára ní ọ̀tún àti wá lọ nínú Ọlọ́run àti nínú Jésù Kristi, tí gbogbo agbára ayé àtọ̀run tó wà ní ìkáwọ́ Jésù Kristi ni, èyí tó wà nínú ikú àtàjẹ́ Jésù àti ẹ̀jẹ̀ rẹ̀ àti orúkọ rẹ̀ ni, àti gbogbo jẹ́wọ̀n fi ń jọ́lọ̀ ní gbogbo ọ̀nà pátápátá tí kò sẹ́ni tá lè fi wé ní tá lè ṣàkàwé rẹ̀ ni. Ní ya ìdarí, ìtọ́ni, ìkọ́ni Ọlọ́run, ìfinimọ̀ náà yà kí tó amọ̀lẹ́ ìjà àti lọ ní gbogbo ọ̀nà, àìkísímọ́pọ̀ ní bùkún ànító àìsọ́kà ní àkùnrin ẹsẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè pẹ̀lú agbára tó ga tó jọ tẹ́lẹ̀ pé tó ní àkàtúkò kò lè tá a kò lè ròyìn ẹ̀ tá a kò lè sọ nípa ẹ̀ kóòdù mi lódìdí àmọ́ òjò, kóòdù mi lódìdí àmọ́ òjò, kóòdù mi lódìdí àmọ́ òjò ní orúkọ Jésù Kristi ní ẹ̀ṣẹ̀ ẹ̀yà àìkí tó jára kí tó pọ̀ sí agbára ju tàti wa nínú Ọlọ́run àti nínú Jésù Kristi, tí gbogbo agbára ayé àtọ̀run tó wà nínú orúkọ tó wà nínú àwọn Jésù Kristi, nínú ikú àti àjíǹde Jésù Kristi, nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, àìní orúkọ Jésù Kristi, àti gbogbo agbára tó fi jọ́lọ́ àjùlá tóbi jọ ológo jọ tí kì í gbogbo ẹ̀ ní orúkọ Jésù Kristi. Ọ̀yà ìyẹ́ mọ̀ kọ́ Ayé mi lódìdí, ìyá kúrò mi lódìdí nígbà gbogbo gbogbo láyà tí àìkí gbogbo àdáyé lòdò náà àìní gbogbo tí a máa ṣe kọ́ mẹ́jẹ nípa darí, nípa ìtọ́ rẹ, nípa fìdìmọ̀ náà sí ọ̀dọ̀ rẹ, àìnínú rẹ, àìkébi tí mo gbòòrò kí tí mo gbèrè kí tí mo ṣe nípa nígbà gbogbo, àìní gbogbo ọ̀rọ̀ ní orúkọ Jésù Kristi, àìkí mo pọ̀ ní ìbùkún Ọlọ́run àlàyé nípa jíjókòó nínú rẹ nínú gbogbo nípa pátá ní orúkọ Jésù. Ìyẹn mo kọ́ ayé mi lódìdí, amọ̀jò lódìdí, kúrò mi lódìdí, amọ̀jò ní orúkọ Jésù gbogbo àti ọ̀rẹ́ tó àìní orúkọ Jésù kí tó pọ̀ sí ní agbára, kí tó agbára náà tàṣíwájú àti Jésù tàṣíwájú lọ ní gbogbo àìní ìdarí Ọlọ́run tó lọ́nà àìkọ́ mẹ́jẹ̀ fún gbogbo àìkí mo gba ìdarí àtọ̀nà nígbà gbogbo àì láti mo jókòó nínú rẹ láti mo pọ̀ ní ìbùkún Ọlọ́run àìtó àṣekọ̀ nígbà tí gbogbo ògo Jésù ó sì mọ ìjọ láì àti láíláí ní orúkọ Jésù náà mọ kúnnú ayé mi lórí kò sí mọ ìjọ láìsí mi àṣà rẹ̀. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́, ọ̀rọ̀ àwàdà kọ́, òtítọ́ ọ̀rọ̀ pọ́nbélé ni tí mò ń sọ. Ó tí kan náà mi tó mọ̀ sí ń ké ya kọ́ọ̀nù mi lódìdí, wọn jò lọ́pọ̀lọpọ̀. Àní bí wọ́n ṣe ń jáde ní oṣù kẹsàn-án tí mo wọ ní oṣù kẹwàá lọ, mo fẹ́ ọ nínú ayé mi ju ti gbogbo àwọn ọdún yòókù tí mo ti ń lò kọjá bọ̀ lọ. Kọ́ọ̀nù mi lódìdí, mo jò lódìdí ní gbogbo ọ̀nà ya tí gbogbo agbára tí a kò lè sọ nípa ìtàn tó tayọ tó lógo jùlọ ni mo jò nínú ayé mi, kí tún dàgbà, kí tún pọ̀ sí ní agbára nínú Ọlọ́run àti nínú Jésù ìjà tí wọ́n lọ. Àyè tí gbogbo agbára tó tayọ gbogbo agbára ayé àtọ̀ tó wà ní kàwọ́ Jésù Kristi, tó wà nínú ikú àti àjíǹde Jésù, tó wà nínú ẹ̀jẹ̀ Jésù, tó wà nínú orúkọ Jésù Kristi ni tí gbogbo agbára tó wà fi ń jọ́ Ọlọ́run tẹ́ pé lẹ́yìn rẹ̀ òun náà sì tún ní Ọlọ́run ni ní gbogbo ọ̀nà. Gúúsù, àríwá, ìlà oòrùn, ìwọ̀ oòrùn, ya kọ́mọ kóore wá fún mi. Àní gúúsù, àríwá, ìlà oòrùn, ìwọ̀ oòrùn, kọ́mọ kóore tó lógo tó gẹ̀jọ̀ kó wá fún mi. Ohun gbogbo tọ́lọ̀ ń dá, ohun gbogbo tí ṣe ọwọ́ Ọlọ́run rẹ̀, ya kọ́ bẹ̀ sí ràn mí lọ́wọ́ togo togo tó ní ẹgbẹ́ tó ní odi wọn. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run ara èmi ké mò ń pariwo tó pé ó ti kọ́ inú mi tó àìní ó ti jòtò nínú ayé mi. Bí mo ṣe ń jáde, bó ṣe pàdé láti jáde ní oṣù kẹsàn-án tí mo wọ ní oṣù kẹsàn-án, ọ̀yà tó bọ̀ kọ́ nínú mi lójijì àti wà lọ, àì tó bọ̀ kọ́ nínú mi ní gbogbo àti wà lọ, ọ̀yà kó tó àmọ̀jọ pẹ̀lú agbára tí kò ní pé tí kò ní olùwọ̀ tí kò ní àkàtà kàlóòrò ní tàìsàn nípa ìtàn ní orúkọ ti Jésù Kristi. Ọ̀yà kí tún jáde kí tún pọ̀ sí ní agbára inú ọlọ́pàá tá ju àti wà lọ, àìní Jésù pátá ju àti wà lọ, tí gbogbo agbára tó ga tó bí ẹjọ́ ìgbẹ́ tó ní kàwé ètí kégbẹ́ ibẹ̀ ní kàwé Jésù Kristi láyà tó lọ́rùn ni àyè pátápátá, àyè tó wà gbogbo agbára tó wà nínú ikú àtàjẹ́ Jésù Kristi, tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, tó wà nínú orúkọ Jésù Kristi ni àyè tí gbogbo agbára tó lọ fi ń jọ́lọ̀ jẹ́ pé lẹ́yìn rẹ̀ òun náà sọ̀rọ̀ kò sọ̀rọ̀ kankan mímu náà mọ̀ ní orúkọ Jésù Kristi náà sẹ́sẹ̀. Àyè dẹ́ mo kọ́ ayé mi lójijì, mo jò lójijì, kọ́ ayé mi lójijì, ya mo jò lójijì, ya láti àkókò lọ, àdí gúúsù, àríwá, ìlà oòrùn, ìwọ̀ oòrùn, àyè gbogbo ṣíṣẹ́ wọn pátá, ya kọ́ bẹ̀ sí kó lè wá fún mi sẹ́, àyè kọ́ bẹ̀ sí kó lè wá fún mi ìrẹ́ àìtó fún ọ̀pọ̀pọ̀ ògo ìgbéga àṣọlùgbé, ya kọ́ bẹ̀ sí kó wá fún mi ní orúkọ Jésù Kristi. Ya àní ìrànlọ́wọ́ àtìlẹ́yìn ògo tó kájọ, ya kí bẹ̀ sí ní kọ́ bẹ̀ sí kí bẹ̀ sí ní bàbá yìí pátá ní gbogbo náà, àyè láti gúúsù wá, láti àríwá, láti ìlà oòrùn wá, àyè láti ọwọ́ gbogbo ohun tí ọ̀nà pátá ti ṣe ọwọ́ náà pátá ní orúkọ Jésù Kristi. Ìdẹ́mọ̀ kọ́ ayé mi lóde, ní àmọ̀jò dédé, ya kúrò mi lóde, àmọ̀jò dédé, àyè ní ògo ayé mi kò tó àmọ̀ fún pátá ní orúkọ Jésù. Ìtẹ́ mi kọ́ gbà pátá ní orúkọ Jésù. Ìdẹ́mọ̀ kọ́ ayé mi kò sọmọjò ní orúkọ Jésù. Nígbà tí gbogbo àti ìsìn jẹ́ tọ́lọ́run alààyè. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Ọlọ́run ó kún ayé mi. Mo kún fún iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè. Iná Ẹ̀mí Ọlọ́run ó kún ayé mi. Mo kún fún iná Ẹ̀mí Ọlọ́run àti gbogbo agbára èyí tí a kò lè sọ nípa rẹ̀ tán, èyí tí a kò lè ròyìn rẹ̀ tán, èyí tí a kò lè wò tán ní gbogbo ọ̀nà. Mo tún jára agbára, mo tún pọ̀ sí ní agbára nínú Ọlọ́run àti nínú Jésù Kristi lọ́pọ̀lọpọ̀ ju àtẹ̀wá lọ. Àti gbogbo agbára ayé àtọ̀run tó wà níkàáwọ́ Jésù Kristi ni, èyí tó wà nínú ikú àti àjíǹde Jésù Kristi ni, èyí tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni, èyí tó wà nínú orúkọ Jésù Kristi ni, àti tí Ọlọ́run fi ń jẹ́ Ọlọ́run ní gbogbo ọ̀nà tẹ́ pé lẹ́yìn rẹ̀ òun náà sì tún lọ Ọlọ́run. Ọ̀yá iná ẹ̀mọ́ ó kọ ayé mi lójú òdòdó ní gbogbo ọ̀nà. Gbogbo tí ń ṣe ògo ó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ nínú ògo. Mo bẹ̀rẹ̀ sí ní gbọ́, mo bẹ̀rẹ̀ sí gbinlẹ̀, àní mo bẹ̀rẹ̀ sí ní gba ẹni tó lógo jùlọ ju tàtí wá lọ. Gbogbo ìran ní pátá pẹ̀lú ògo ó bẹ̀rẹ̀ sí wá sí mu ṣe àìrí gbogbo ọ̀nà àyè bẹ̀rẹ̀ sí gbà mí láti mọ bí àwọn ògo tó ga tó tayọ ju tàtí wá lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run ó kún ayé mi. Àìná ẹ̀mí Ọlọ́run àní ojú omi ayé mi lọ́pọ̀lọpọ̀. Àìní mo kún fún iná ẹ̀mí Ọlọ́run àní pátá ní òjijì. Iná ẹ̀mí ó kún ayé mi lójijì. Àìní mo kún fún iná ẹ̀mí àtàwọn ní òjijì ní orúkọ Jésù. Àìní tí gbogbo agbára tí ó ga tó lè gbé tó lè tọ́ka, àìní ẹ̀mí ó kún Ọlọ́run àní ó jòlú ayé mi ní ẹ̀sìn mẹ́sẹ̀ lọ́pọ̀lọpọ̀. Àìní jújà tí wá lọ, àìní mo tún já agbára, àìní mo tún pọ̀ sínú agbára nínú Ọlọ́run àti ní Jésù àpáta ní gbogbo lọ́pọ̀lọpọ̀ jù àti ní orúkọ ti Jésù Kristi. Àìní tí gbogbo agbára ayé àti ọ̀run tó ga tó lògo tó lè gbé tó wà ní káwọn Jésù Kristi, tó wà nínú ikú àtàjẹ́ Jésù Kristi, tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, àì tó wà nínú Orúkọ Jésù Kristi àti gbogbo agbára tó lọ fi ń jọ́ Ọlọ́run àjùlọ tóbi jùlọ ní jẹ́ pé lẹ́yìn òun náà sì tún lọ Ọlọ́run ní orúkọ tí Jésù Kristi ti Násárẹ́tì ní. Àní gbogbo tí ń ṣe ògo ọ̀yá òde pè mí kó bá ta ní orúkọ Jésù. Àní púpọ̀ mo bẹ̀ sí pọ̀ ní ògo jà tí wọ́n lọ títa yóò, àní mo bẹ̀ sí ta ní ògo jà tí wọ́n lọ gbígbòrò, àní mo bẹ̀ sí gbòòrò ní ògo jà tí wọ́n lọ. Àní gbogbo rí ayọ̀ tó èmi lọ, àní pẹ̀lú ògo tó ọbẹ̀ sí tẹ̀mí lọ́wọ́. Àní gbogbo rí ẹ̀ tó ga tó lógo tó lógo tó tayọ táyé mi ní, àní ọbẹ̀ sí pẹ̀lú ògo tó ga jùlọ. Àní nínú ògo tó ga tó lè pátá, àní gbogbo ní pátá ọbẹ̀ sí wá sí ìmúṣẹ fún mi láì tó láì ṣekú láì ní ọkọ̀ yà ṣe. Àní gbogbo ní pátá pẹ̀lú ògo tó ga tó lè pátá, àní nínú ọ̀pọ̀lọpọ̀ ọbẹ̀ sí wá sí ìmúṣẹ fún mi láì ní tó láì ṣekú láì kọ́ dàṣẹ lọ́pọ̀lọpọ̀. Àní ní gbogbo ọ̀nà ibi gbogbo tẹ̀sí mi dá, àní mo bẹ̀ sí bí ògo, àní bẹ̀ sí gbàgbé ní gbogbo láti mọ bí àwọn ògo tó ga jùlọ, láti mọ pọ̀ ní àwọn ògo tó ga. Àní láì àtìlẹ́yìn mi ó sì mọ pọ̀ sínú ògo, nítorí mọ bí àwọn ògo ìsúnmọ́ ta ṣe kò tún sí ìdààmú àti ìdààmú kan fún mi sẹ́. Àní gbogbo ọ̀nà oríire ní tèmi, àní nínú rẹ̀, àní mo bẹ̀ sí ní jọ́kọ̀, àní nínú rẹ̀ mo bẹ̀ sí ní ta, nínú rẹ̀ mo bẹ̀ sí pọ̀ ní ògo ní orúkọ tí Jésù. Nígbà tí ògo yìí ó sì jẹ́ ó sì mọ̀ jẹ́ láì àti láì ní orúkọ tí Jésù Kristi. A gbàdúrà ní orúkọ tí Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè ó kọlù mi lódidi, ó sì ń jó ti gbogbo agbára èyí tí a kò lè ròyìn rẹ̀ tá a lè sọ nípa rẹ̀ tán. Mo wá tún wá jára, mo tún pọ̀ sí ní agbára nínú Ọlọ́run àti nínú Jésù àti wá lọ, ti gbogbo agbára tó ju gbogbo agbára lọ, èyí tí ń bẹ ní ayé àtọ̀run, tó wà ní ìkáwọ́ Jésù Kristi, tó wà nínú ikú àtàjẹ́ Jésù, tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, tó wà nínú orúkọ Jésù Kristi ni. Bẹ́ẹ̀ ni àti gbogbo agbára tó lọ fi ń jẹ́ Ọlọ́run ní gbogbo ọ̀nà tí kò nákàwé, tí kò nákàfíjọ ni, èyí tó fi ń jẹ́ Ọlọ́run àwọn ọmọ ogun ni. Mo di àpáta ìdìgbòlù èyí tí ń kọlù, tí ń lọ lùlù, ìjẹ́ pé èké tó bá kọlù mi ó di fífọ́ tuntun. Mo di iná àtàjọ òrùn tí ń jórun pátápátá teruteru láì kò síbi kankan nípa èmi nínú Jésù Kristi, Jésù Kristi nínú Ọlọ́run ni, tí gbogbo agbára tó lọ fi ń jẹ́ Ọlọ́run ni láì sí tàbí ṣùgbọ́n kankan. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àti gbogbo agbára tí a kò lórí tí a kò sọ kí wọ́n jáde kàtán, àti ó kún ayé mi, ó sì jó lòdì ní gbogbo ọ̀nà. Mo tún jẹ́ agbára, mo tún pọ̀ sí ní agbára ní Ọlọ́run pátá ju àtiwá lọ. Àti mo tún jẹ́ agbára, mo tún pọ̀ sí ní agbára ní pátá nínú Jésù Kristi àtiwá lọ. Àti tí gbogbo agbára tó ga tó gbé tó lẹ̀ gbé tó lè jùmọ̀ tó nàkàwé, àti nínú tó wà ní kàwọ́ Jésù Kristi tí ayé àtọ̀run ni, àti tó wà nínú ikú àti Jésù Kristi ni, tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni, àti tó wà nínú orúkọ Jésù Kristi, àti gbogbo agbára tó lọ fi ń jọ́ Ọlọ́run àwọn ọmọ ogun tí kò dé tí ẹni tó lè fa dọ́gba tó lè dojúkọ ni, àti orúkọ Jésù Kristi. Mo di àpáta jìgbòlò èyí tí ń kọlù, èyí tí ń lọ lòlò, èyí àti tí èké tó bá kọlù òdì fún tuntun. Mo di iná àtàjọ èyí tí ń jòrú tẹrútẹrú láì kò síbi kankan. Èyí jẹ́ àyíké tó bá dé mi àyè ojú jòrú tẹrútẹrú pátá àyè nípa èmi nínú Jésù Kristi, Jésù Kristi nínú Ọlọ́run àlàyé ní orúkọ ti Jésù Kristi. Àní mo di àpáta jìgbòlò èyí iná àtàjọ àyè láti mọ kọlù, àyè láti mọ lòlò, àyè láti mọ jòrú tẹrú, àyè kò sí ohunkóhun kan, àní ẹgbẹ́ náà tó bá tún dojú mi ó di kọlù sí lọ́dún pàápàá fún mi, àyè ó sì ti jòrú tẹrútẹrú ìjẹ́ tó bá kọlù àdúfọ́ tuntun láì dá tó kankan ìtòpé kẹ́rẹ́ àní nípa èmi nínú Jésù Kristi, àyè Jésù Kristi ní Ọlọ́run pátá. Ìdí mọ́ okun ayé mi ó jòrò dídì, ìdí mọ́ okun ayé mi ó jòrò dídì, tí gbogbo agbára tó kà tó ẹgbẹ́ tó ní tó dákọ̀ tó àwùjọ, àní gbogbo, àní mo tún pọ̀ sí ní agbára tí ní ẹ̀mọ́ta lọ, àní mo tún gbé, mo tún gbòòrò ní ẹ̀mọ́ta lọ, ògo sì jẹ́ tó ti mọ̀ jẹ́ sọ láì àti láì ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àì ó kún ayé mi, ó sì ń jó lórí lọ́pọ̀lọpọ̀. Mo kún fún iná Ẹ̀mí Ọlọ́run lọ́pọ̀lọpọ̀ tí gbogbo agbára tí a kò lè tí a kò lákàwé, tí kò lákàwé, tí kò lákàwé jọ. Bẹ́ẹ̀ ni ó ń jòrò ayé mi lọ́pọ̀lọpọ̀ gidi gan tí kò ṣe ròyìn. Àní mo tún wá jáwọ́ tó pọ̀ sínú agbára Ọlọ́run àti inú Jésù Kristi àti wá lọ, tí gbogbo agbára ayé àtọ̀run tó wà níkàáwọ́ Jésù Kristi, tó wà nínú ikú àtàjẹ́, tó wà nínú ẹ̀jẹ̀, tó wà nínú orúkọ Jésù yẹn, àti gbogbo ọ̀nà tó lọ fi ń jẹ́ Ọlọ́run ẹ̀rù, ọba àwọn ẹ̀rù, èyí tó ń gbẹ̀rù gbogbo àti jìnnìjìnnì gbogbo mi, gbogbo tí ń jẹ́ ẹ̀rù pátá ó di gbígbé mi fún mi, gbogbo tí ń jẹ́ jìnnìjìnnì ó di gbígbé mi fún mi nípa èmi nínú Jésù Kristi àti Jésù Kristi nínú Ọlọ́run ni. Kò tún sí ẹnikẹ́ni agbára bíjọba bí gbìmọ̀ kan àní kò tún lè tó bẹ̀ láti yọ mi mọ́. Èké tó bá dán wò ṣe àní lójijì aparun, lójijì akúdànù, lójijì awọgbó aṣèṣègbè dànù, tí gbogbo tí gbogbo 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 tí gbogbo rẹ̀ pàbátà gbogbo. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi tí Násárẹ́tì. Iná Ẹ̀mí Mímọ́ náà ó kọ́ ayé mi lódìdí, ó sì jó láti mẹ́sàn rẹ̀. Àyè ní orúkọ Jésù, mo kún fún iná ẹ̀mọ́ tí gbogbo agbára tí kò lákàtúntò tí kò lẹ́gbẹ́ tí kò lódò. Àyè ní orúkọ Jésù, ó ń jò ní ayé mi láti mẹ́sàn tí gbogbo agbára tó ga jùlọ. Bẹ́ẹ̀ ni mo tún jẹ́ agbára, mo tún pọ̀ sínú agbára lọ́lọ́ àti Jésù àti wá ní orúkọ ti Jésù Kristi. Àti gbogbo agbára ayé àtọ̀ tó wà ní kàwọ́ Jésù Kristi rẹ̀, èyí tó wà nínú ikú àti Jésù, tó wà nínú ẹ̀jẹ̀ Jésù, tó wà nínú orúkọ Jésù, àti gbogbo agbára tó lọ fi jọ́ lọ́run ẹ̀rù, àti tó ń gbẹ̀rù gbogbo jìjì, tó ń gbé jìjì gbogbo mi, àti gbogbo di ẹ̀rù ńlá, èyí tó ń gbé gbogbo ẹ̀rù gbogbo mi, Àní gbogbo tí ń jẹ́ ẹ̀rù, gbogbo tí ń jẹ́ jìjìnà, gbogbo tí ń jẹ́ wàhálà, àti gbogbo ogun, ó di gbígbé fún pátá láì mú ní àkàkàdá ni. Àní nípa èmi nínú Jésù Kristi, àní Jésù Kristi nínú Ọlọ́run alààyè, àní kò sí ìyọnu, ìnira, ìdíwọ́, ìdènà, àtakò mímọ́, èyíkéyìí agbára kan yòówù tó bá dánwò sí, àní pátápátá, àní ti gbogbo ti gbogbo, àní agbẹ̀dá, ó bẹ̀rẹ̀ sí gbé gbàdàn, àní agbẹ̀dá ti gbogbo ti gbogbo, ikú akáwọn kò láyé, àní ìwọ gbogbo, àní ẹ̀ṣẹ̀gbè lójijì láì sẹ́nu kankan ní orúkọ ti Jésù Kristi. Nítorí pé kíni, àní pátápátá di gbogbo ọ̀nà, àní gbogbo tí ń jẹ́ ẹ̀rù, gbogbo tí ń jẹ́ wàhálà, gbogbo tí ń jẹ́ jìnnì, gbogbo tí ń jẹ́ ìpọ́njú, ó di gbígbé fún pátápátá láì kù síbi kankan. Àní nípa èmi ní Jésù Kristi nínú Ọlọ́run pátá ní orúkọ ti Jésù Kristi, ìdẹ́mọ̀ ó kọ́ ayé mi, ó jò lódìdí, àní kò tún sí ìyọnu àbí ní àbí ìdíwọ́ àbí ìdẹ̀kan, èyíkéyìí agbára ìbíjọba kí òye tó bá dán òun sẹ́, àní lójijì, àní agbẹ̀dànù, àní lójijì akúdànù, lójijì awọgbó láì ṣiṣẹ́ gbé láì ṣe àdó kankan, àti òun àti gbogbo àti gbogbo agbára àti gbogbo ẹ̀kọ́ gbogbo ògo títẹ̀ yóò sì mọ̀ títọ́ láì àti láíláí ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, ó kún ayé mi tí gbogbo agbára èyí tá a kò lè ròyìn tán, tá a kò lè sọ nípa rẹ̀ tán. Mo kún fún iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára èyí tó tayọ jùlọ, tó ga jùlọ. Bẹ́ẹ̀ ni ó ń jò nínú ayé mi lọ́pọ̀lọpọ̀ tó bẹ́ẹ̀ débi wípé kí ni, wow, kò sí ohun tá a lè fi ṣàkàwé rẹ̀, tá a lè fi wé. Mo wá tún jẹ́ alágbára, mo tún pọ̀ sí ní agbára nínú Ọlọ́run àti nínú Jésù Kristi ní gbogbo ọ̀nà ju tàti wá lọ. Àní ti gbogbo agbára tó ga, tó tayọ, tóbi jùlọ ayé àtọ̀run tó wà ní ìkáwọ́ Jésù Kristi ni, tó wà nínú ikú àti àjíǹde Jésù Kristi ni, tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni, tó wà nínú orúkọ Jésù Kristi ni, àti èyí tó fi ń jẹ́ Ọlọ́run alágbára jù, atóbi jùlọ, ìbẹ̀rẹ̀ àti òpin gbogbo ni, tí kò sí òkùnkùn àti òsóhun kan tó pamọ́ níwájú rẹ̀ ni. Gbogbo tí ń ṣe ògo mi, ó di gbígbà padà fún láìkò síbi kankan. Gbogbo tí ń ṣe ògo mi, ó bẹ̀rẹ̀ sí mi láìkò síbi kankan. Gbogbo tí ń ṣe àwọn ẹ̀tọ́, àwọn ìpín mi, àwọn ire ayé mi, èyí tá a ti gbẹ́sẹ̀, èyí tá a ti gbọ́ lọ́jọ́ tó ti pẹ́ ni, àtọwọ́ àtàwọn ẹṣin yẹn, ó gbé dànù, á gé wọn dànù láìkò síbi kankan. Gbogbo ẹ̀ láì tẹ̀lé-tẹ̀lé, ó ti dá padà fún mi. Gbogbo tí ń ṣe àwọn ògo tí àwọn ìran ṣáájú nínú àwọn ìran mi, mọ́ ń gbàgbé o, àwọn ìran mi, èyí tó yẹ kí wọ́n lò tí wọ́n lò tí wọ́n fi kú ni, ó wà pátápátá, èyí tó jẹ́ ogún mi, mo gbàgbé padà, mo bẹ̀rẹ̀ sí ní rí wọn lò láì mú ìnira kankan dání, nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura, pẹ̀lú agbára àti ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn Ọlọ́run alààyè. Nígbà tí gbogbo ògo yìí sì jẹ́ tọ́lọ́, ó sì mọ̀ jẹ́ tọ́lọ́ láì àti láì. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, ó kún ayé mi pẹ̀lú agbára tí a kò lè ròyìn, tí kò tí kò lẹ́gbẹ́, tí kò sóní, tí kò sí ròyìn tẹ̀sẹ̀. Àyè mo kún fún iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àti gbogbo agbára tó ga tó ju tó lẹ́gbẹ́, tó lẹ́gbẹ́, tó dùn, tó dàkàwé, èyí tẹ́ pé àní kò tiẹ̀ sí ohun kan tá a lè sọ nípa rẹ̀ sẹ́ ní gbogbo ọ̀nà. Àní ó ń jònú ayé mi gidi gan lọ́pọ̀lọpọ̀. Àní tó bẹ́ẹ̀ jẹ́ pé kí ni, kò sí ohunkóhun tá a lè fi tá a lè ṣàkàwé rẹ̀ sẹ́ ní orúkọ ti Jésù Kristi. Àní pátápátá, àní mo tún já lágbára, mo tún pọ̀ sí ní agbára nínú Ọlọ́run àti nínú Jésù jà sí wa lọ ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì, ti gbogbo agbára ayé àti ọ̀run ni, èyí tó ga tó tóbi tó lẹ́gbẹ́ tó dojú wa, èyí tó wà ní ìkáwọ́ Jésù Kristi ni, èyí tó wà nínú ikú àtàjíǹde Jésù Kristi ni, èyí tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni, èyí tó wà nínú orúkọ Jésù Kristi ni, èyí tó lọ fi jẹ́ Ọlọ́run ní gbogbo ọ̀nà, ìbẹ̀rẹ̀ àti òpin, àtàlágbára àtàláṣẹ lórí gbogbo rẹ̀, gbogbo tí ń ṣe ògo mi pátápátá, ọ̀yá, àní òdìdí, mo gba gbogbo ẹ̀ padà. Gbogbo tí ń ṣe pátá, àní ó tẹ̀ mí lọ́wọ́ padà. Àní gbogbo tí ń ṣe òdìdí padà fún mi láì kò tí mi kankan ṣe. Àní gbogbo tí ń ṣe àwọn ẹ̀tọ́, àwọn ìpín mi, àwọn ire mi tá a ti gbé, tí a ti gbé lọ́jọ́ tó ti pẹ́ ni, ọwọ́ àti àwọn ẹsẹ̀ wọn gbẹ dànù, a gé wọn dànù pátápátá ní orúkọ Jésù. Ọ̀yá, gbogbo ẹ̀ ó ti dá padà fún mi tẹ̀lé-tẹ̀lé. Gbogbo tí ń ṣe àwọn ògo, àwọn ìran ìgbàanì, èyí tó yẹ kí wọ́n lò tí wọ́n ò rí lò nínú àwọn ìran mi ni, èyí tí wọ́n fi kú ni, àìtọ́jú àwọn ogún mi, ọ̀yá pátápátá, gbogbo ẹ̀ mo gba gbogbo ẹ̀ padà nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìdẹ̀ra àti ìtura pẹ̀lú àtìlẹ́yìn àti ìrànlọ́wọ́ àti ògo Ọlọ́run alààyè ni, láì mú wàhálà àti ìnira kankan. Ó bẹ̀rẹ̀ sí jí ló fún ní orúkọ ti Jésù Kristi. Àní ó bẹ̀rẹ̀ sí jí ló fún pẹ̀lú agbára àti àṣẹ àtìlẹ́yìn Ọlọ́run ní orúkọ ti Jésù Kristi. Àní gbogbo, àní ó bẹ̀rẹ̀ sí jí ló fún pẹ̀lú agbára àti àṣẹ àtìlẹ́yìn àti agbára Ọlọ́run àti àtìlẹ́yìn Ọlọ́run ní orúkọ Jésù Kristi. Àní gbogbo ògo àti ìyẹn jẹ́ tọ́nà pátá nígbà gbogbo. Àní gbogbo ẹ̀sìn ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí Ọlọ́run alààyè, ó kún ayé mi, ó ń jò láyé mi, ó kún ayé mi, ó ń jò láyé mi, ó ní orúkọ Jésù. Àní mo kún fún ìdí ẹ̀mí àtàwọn àti ìjọ lọ́pọ̀lọpọ̀. Àní mo àwọn ògo mi kọ́ta, ó tẹ̀ mí lọ padà, ó dẹ́wà fún ìsìnbẹ̀ sí òfin ní ayọ̀ àti fálẹ̀ múra kan nígbà tí ògo yìí sì jẹ́ tán, yóò sì mọ jẹ́ tán láì àti láíláí ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, ó kún ayé mi ní gbogbo ọ̀nà. Mo kún fún iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára èyí tó ga tó ga tó lẹ́gbẹ́ tó lójú wọn, ó wá ń jò Láì sinmi àti láṣẹ rẹ̀, ìjẹ́ pé kí ni kò sí ẹnì kankan tó lè sọ bó ni ó sì lágbára tó tẹ́lẹ̀ kò ní lè ròyìn bí jíjó rẹ̀. Bẹ́ẹ̀ ni mo tún pọ̀ sí ní agbára, mo tún jẹ́ agbára ní ọ̀tún àti ọ̀rọ̀ nínú Ọlọ́run àti nínú Jésù Kristi, tí gbogbo agbára tó tayọ tó tóbi jọ láyé àtijọ́ tó wà níkàáwọ́ Jésù Kristi ni, èyí tó wà nínú ikú àtàjíǹde Jésù Kristi, èyí tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, èyí tó wà nínú orúkọ Jésù Kristi ni, èyí tó náà fi ń jẹ́ Ọlọ́run ògo ìyìn. Ìjẹ́ pé kò tún sẹ́rù mìíràn tó tún lè láti lè pè ní Ọlọ́run ògo, Ọlọ́run ìyìn mọ́ pátápátá ní gbogbo ọ̀nà. Gbogbo tí ń ṣe ìkórè ayọ̀ tó ga tó lógo jùlọ, tó tayọ jùlọ, èyí tó fún gbogbo orí wa gbogbo ní ànító, àníṣẹ́kù, àní àkùntà, ó bẹ̀ sí di kíkó fún mi lọ́pọ̀lọpọ̀, tó bẹ̀ jẹ́ pé àyè kò sí láti gbà. Àyè tó bẹ̀ tó pé àyè kò sí kí ni o kò sí láti gbà. Gbogbo tí ń ṣe ògo gẹ́gẹ́ bí ọ̀sẹ̀ ó ní èmi ó sọ ohun tuntun kan, èmi ó fi hàn ìtójú òtítọ́ gbọ̀rí, ògo tẹ́nikẹ́ni ò rí rí, ògo tójú ò rí rí, ògo tẹ́ni ò sọ nípa rẹ̀ rí, ògo tẹ́tí ò gbọ́ nípa rẹ̀ rí, ògo tẹ́nikẹ́ni ò jẹ́rìí nípa rẹ̀ rí. Ọ̀yá ní tèmi báyìí, ògo yẹn mo bẹ̀rẹ̀ sí, ó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́, ó sì bẹ̀rẹ̀ sí di lílò fún mi. Gbogbo tí ń ṣe ògo èyí tí wọ́n fààyè gba àwọn ọmọ ológo nínú rẹ̀ láti mọ lóde, èmi kan yìí àyè bẹ̀rẹ̀ sí gbà mí láti mọ gbogbo àwọn ògo yìí lọ́pọ̀lọpọ̀. Àyè gbogbo tí ń ṣe oríire, ìgbéga, àṣírí tí wọ́n fààyè gba àwọn èèyàn nínú rẹ̀ láti mọ ṣe ni, àní gbogbo ọ̀nà àyè bẹ̀rẹ̀ sí gbà mí láti mọ ṣe, tó bẹ́ẹ̀ gẹ́ débi wípé kí ni àní àmọye ọ̀pọ̀lọpọ̀ orí àwọn ènìyàn ìdá tí ò lóǹkà, àní àìmọye gbà lọ́nà àmọye gbà, ìjẹ́ pé nípasẹ̀ èyí ayé tí wọ́n náà bọ́ lọ́wọ́ ogun, ìtàn ayé wọn ọgbà yí padà rere, èyí tí wọ́n sì dẹ́lẹ̀ tó lógo jùlọ. Bẹ́ẹ̀ ni àní orí yìí, orí ọpẹ́, orí ògo sí Ọlọ́run, àwọn ọgbẹ́ni kọ̀ọ̀kan wọn jẹ́ pé gbogbo àgbáyé sì mì tìtì, àní yóò sì gbọ́ bìtìtì láì tẹ́lẹ̀ gbogbo ìjọba sẹ̀lẹ̀ ìjọba kan ó ń wó, yóò sì mọ wó láì àti láì yóò sì mọ wúnú pátápátá ní gbogbo ọ̀nà. Nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ètò àpòlágbà tó sọ, àti mo bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ tí mo sì bẹ̀rẹ̀ sí jàǹfààní wọn pẹ̀lú orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná bèbí mọ Ọlọ́run ara yìí pẹ̀lú agbára tí àkòrí sọ́tà lè ròyìn tàbí kọ́ta ó kọ́ ayé mi, àní mo kún fún iná ìmúra àti gbogbo agbára tí ó ga tó lè gbé tàbí tàbí ká tó dákàwé tàbí sọ́tà lè ròyìn nípa rẹ̀ tíṣẹ́ ní gbogbo ọ̀nà. Ó ń jò ní ayé mi lódìdí ní orúkọ Jésù Kristi. Èyí jẹ́ pé àní jíjó rẹ̀, àní kò sẹ́nìkan tó lè sọ nípa rẹ̀ sẹ́, àní ó ń jò ní ayé mi pẹ̀lú agbára tó ga tó lè gbé, èyí jẹ́ pé àní kò sẹ́nìkan tó lè sọ nípa bí jíjó rẹ̀ ti lágbára tó sẹ́ ní gbogbo ọ̀nà. Àní mo tún já agbára, mo tún pọ̀ sí ní agbára nínú Ọlọ́run àti nínú Jésù Kristi jíjà tí wọ́n lọ ní orúkọ Jésù Kristi tí gbogbo agbára ayé àti ọ̀run tó ga tó lógo tó lẹ́gbẹ́ tó lógo wọlé, èyí tó wà ní kàwọ́ Jésù Kristi ni, àyè tó wà nínú ikú àtàjẹ Jésù Kristi ni, tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni, àyè tó wà nínú orúkọ Jésù ni, èyí tó lọ fi jẹ́ Ọlọ́run ògo Ọlọ́run yìí, ìjẹ́rìí kẹrin lè bá pín ògo àti nínú oyin rẹ̀ ni ní orúkọ ti Jésù Kristi. Gbogbo tí ṣe kọ́ọ̀rẹ́ ayọ̀, èyí tó ga tó lógo tó lẹ́gbẹ́ tó lógo tó nàkàwé, èyí tó pọ̀pọ̀pọ̀ ohun rere gbogbo, wúrà, fàdákà, ọrọ̀ àti ìbùkún àti ìgbéga látòkè tí mo ní àyè tó àìsàn ọbẹ̀ sí di kó fún ẹ, ní àyè tó àìsàn kan ọbẹ̀ sí di kó fún ẹ, ní àyè tó àìsàn kan ọbẹ̀ sí di kó tó bẹ̀rẹ̀ pé àyè kò sí láti gbà, àní gbogbo tí ń ṣe ògo èyí tí ojú ògbọ́rí, tí ojú òrí, tí ọ̀gbọ́rí, tẹ̀lé òròrí, àní fún èmi, àní ọbẹ̀ sí di lílò fún ní orúkọ Jésù Kristi, àní ọbẹ̀ sí di lílò fún ní orúkọ Jésù Kristi. Gbogbo tí ń ṣe ògo èyí tí wọ́n fàyè gbà àwọn ọmọ ológo nínú ra mi láti àní gbogbo ọ̀nà, gbogbo àwọn ògo ọbẹ̀ sí rí àwọn ògo yẹn lọ. Gbogbo tí ń ṣe ìgbéga, gbogbo tí ń ṣe àwọn àṣeyọrí, gbogbo tí ń ṣe àwọn ọ̀bọ̀kan, gbogbo tí ń ṣe àlùyọ tí wọ́n fàyè gbà àwọn ènìyàn nínú ra mi, àní àyè bẹ̀rẹ̀ sí gbẹ̀mí láti mọ orí gbogbo àwọn kan wọ̀nyí láì múra kan nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura pẹ̀lú ìrànlọ́wọ́ àti àtàgbọ̀rọ̀ Ọlọ́run aláìsí ewu kankan nínú orúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Àìtó bẹ́ẹ̀ débi wípé kí ni àmọye gba àwọn ènìyàn lọ́nà gba àwọn ènìyàn àìnígun mẹ́rẹ̀ ní agbára gbogbo, àìwọ́n bẹ̀ sí jàǹfààní nínú wọn. Ìjẹ́ pé ayé tiwọn náà bọ́ lọ́wọ́ ogun, ìdààmú àti kòrò. Bẹ́ẹ̀ ni ìtàn rere àní ó bẹ̀rẹ̀ ní ayé wọn, ìgbà rere tó ó dé bá ayé wọn. Ìjẹ́ pé kìkì ògo, kìkì ẹ̀rí tó lógo tó kájọ, àní ẹnì kan bẹ̀ sí ní jẹ́ nípa kíkọ́ni, nípa yíyin Olúwa, nípa gbígbé Olúwa ga. Ìjẹ́ pé gbogbo ayé bẹ̀rẹ̀ sí mí tí wọ́n bẹ̀rẹ̀ sí wá nìṣe àní fún orí ọpẹ́, orí ògo lẹ́nu àwọn wọ̀nyí, àti gbogbo ìjọba ti ìjọba kan ó ń wó ẹ̀sùn parí, ó tún bẹ̀rẹ̀, ó tún wó bẹ̀rẹ̀ pátá lọ́pọ̀lọpọ̀ ní orúkọ ti Jésù Kristi. Iná ìmọ̀ okùn ayé mi lóde ojú ẹ̀ mi àní kórè tó ga tó lè gẹ́ tó lè àdó bẹ̀rẹ̀ sí ti kó fún mi lọ́pọ̀lọpọ̀ ní àní tó àìṣe àdékọ̀ tó bẹ̀ jáde àìkó sẹ́wà nígbà tí gbogbo ògo sì jẹ́ tó sì mọ̀ jẹ́ tó àti lára ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Gbọ́, mo máa ń sọ lọ́pọ̀lọpọ̀ gbà fáwọn ènìyàn, èmi ò sí nínú gbàdúrà dáadáa o, gbà dáadáa o. Èmi gangan fúnra ara mi, mo nídìí àdúrà. So tí ọba wa wò wípé kí ni ọ̀hún sọ nídìí kí wọ́n ṣe mọ̀ sọ fún pé gbà dáadáa kó o tó gbà dáadáa, ẹ jẹ́ pé kí ni ṣe sùúrù kákọ́ gba tèmi tán ná. Nígbà tí mo bá gba tèmi tán fúnra mi tán, wọn náà tó tún gbà fún mi tán. Tó bá jẹ́ ìrọ̀rẹ́ yìí nísìn, àá mọ̀ wò ó ǹjọ́ tí ń ráyè Tá fi jọ ṣe kíni, tá mú, tá fi ṣe mọ́ sọ pé gbà dáadáa, gbà dáadáa. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, gbọ́ mi, ayé gbà dáadáa kò ṣe kíni o, kò sí. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo mọ̀ wípé lẹ́yìn rẹ kò sẹ́lòmíràn kankan mọ́. Ìwọ lolùtọ́, olùkọ́, olùtọ́ni, olùdarí òdodo ni mo ṣe gbóhùn sókè. Iná ẹ̀mí mímọ́ rẹ dà, agbára rẹ dà, àṣẹ rẹ dà, èrè rẹ dà, májẹ̀mú rẹ dà, ọ̀rọ̀ rẹ tó gbéga ju gbogbo orúkọ rẹ, ẹ̀jẹ̀ Jésù Kristi dà lápapọ̀. Olúwa fi dì mí ní àmúra agbára ọ̀tun. Àyè bí wọ́n ṣe ń palẹ̀mọ́ láti jáde nínú oṣù kẹsàn-án, àyè tí mo wọ inú oṣù kẹwàá lọ, fi dì mí ní àmúra ọ̀tun tí gbogbo agbára tó ga tó jọ tó gbẹ, àìní ju ti àwọn ẹni ìṣáájú lọ, Èlíjà, Èlíṣà, Samuel, Paul Apostle àti àwọn Joshua, Mose àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó yá, fi dì mí ní àmúra ju àwọn wọ̀nyí lọ ní gbogbo ọ̀nà. Ó yá, àìkí mọ̀ fọ̀ nógo ní gbogbo ọ̀nà, àì nínú darí nínú tọ́ nínú kọ́ni àìkí mi ò ti mọ̀ sí gbogbo àyè kọ́ mọ̀ gbà mí lọ́pọ̀lọpọ̀ láti mọ bí àwọn ògo tó ga tó lógo jùlọ. Èyí yẹn nìkan kọ́, àì gẹ́gẹ́ bí a ṣe kọ́ wípé kí ni wọ́n mú ẹ̀já wọn ní àmúyọ́ bí ọtí wà dúdú, wọ́n sì jẹun náà jẹun, bẹ́ẹ̀ ni wọ́n yọ lọ́nà kan, wọ́n sàn lọ́nà méje. Ya gbogbo bí kíbi tá a ti gbé gbúrò mi àti ibi àti bó ti ṣe tèmi, àwọn ẹni bí ẹni búburú sẹ́tẹ̀tà àríkèrèkè rẹ̀ ní ìlọ́po méje ọ̀tọ̀ọ̀tọ̀. Ya eré àsásọ ẹ̀mí náà, eré àsásọ apá ni ya kún ọmọ sá ní ìlọ́po méje ṣe. Kì í ṣe ẹnìkan kí wọ́n bẹ̀rẹ̀ sí mú ẹ̀jẹ̀ wọn ní àmúyọ, kí wọ́n sì mọ ẹ̀jẹ̀ ní àjẹrun gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, àì kí wọ́n sì mọ parun sínú àwọn táwọn gẹ́gẹ́ sílẹ̀ fúnra wọn. Ìyẹn nìkan kọ́, àì ní láì àti lálẹ́ àti èmi àti bó ti ṣe tèmi. Ya àdí akiyọ lẹ́nu, akinira, akigbógun ti, akirobisi, akidítẹ̀mọ́, akiṣe, akidílọ́wọ́ láti ṣeré, láti mọ̀tà, láti mọ̀ fọ̀ ní ògo. Ẹnikẹ́ni yòówù kó tó bá dán wò kó gbẹ dànù lójijì láti mọ̀ jẹ́ ìyọnu àbí ní àbí gbogbo àbí ìnira fún ayé mi fún ìṣeré mi. Ẹni yòówù kó agbára yòówù kó yẹ àní kó gbẹ dànù lójijì tí gbogbo tí gbogbo. Àní ikú kó mú kúrẹ́ tí gbogbo tí gbogbo. Àní kó wọgbó lọ, àní kó lọ ṣègbé tí gbogbo tí gbogbo, àti wá sí gbogbo rẹ̀ pápátá gbogbo. Ìyẹn nìkan tó kọ́, Ọlọ́run ayérayé o, àní láì àti láíláí àti ẹbí àti bó ti ṣe tèmi. Ọ̀yá, ní gbogbo ọ̀nà, kájẹ tí gbogbo rẹ̀ bẹ̀rẹ̀ sí ní bá yọ̀ láti mọ yorùkọ lógo, kájẹ tí gbogbo rẹ̀ bẹ̀rẹ̀ sí ní yọ̀ fún láti mọ gborúkọ rẹ̀ ga fún àwọn àṣẹ tó lógo jùlọ, fún àwọn ìgbéga tó lógo jùlọ, fún àwọn àlùyọ tó lógo jùlọ, fún gbogbo àwọn ọ̀rọ̀ lọ́wọ́ ògo àní tí ó di gbígbà àní fún ẹnì kọ̀ọ̀kan wa láti fi gbogbo wa ìtẹ́ ọ̀nà ẹgbẹ́ tó lódì wọn. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ayérayé bàbá, ìwọ ni Ọlọ́run, àní alágbára tóbi jù, ológo jùlọ, ẹ̀yin tí kì í pé ògo ẹ̀ tí ìfìrẹ́fìrẹ́ gbígbẹ, àní tẹ̀bí ìwọ ni ọba tó di gbogbo òye àtàgbà lórí ayé mi sẹ́, àní bí ọ̀sìn jáde nínú oṣù kẹsàn-án, àní táwọn padà jáde oṣù táwọn wọnú oṣù kẹwàá lọ, ọ̀yà ní ọ̀tún mo béèrè, àní fún iná mi mímọ́ àtàgbára, àní iná mi mímọ́ rẹ̀ dà, agbára rẹ̀ dà, àṣẹ rẹ̀ dà, ìre rẹ̀ dà, májẹ̀mú rẹ̀ dà, ọ̀rọ̀ rẹ̀ tó gbéga ju gbogbo orúkọ rẹ̀ dà, ẹ̀jẹ̀ Jésù Kristi lápapọ̀ òun mo béèrè fún yàrá ìdìmí ní àmúrẹ́ lọ́ọ̀tún padà kàmọ́tọ́, àní ju àwọn ẹni ìgbàanì náà, Èlíjà, Èlíṣà, Samuel, Paul Àpọ́sítélì, Joshua, Mose àti Abraham àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Olúwa fi dì mí ní àmúrẹ́ agbára ju gbogbo àwọn wọ̀nyí lọ ní àmọ́ ìlọ́po. Olúwa ní orúkọ Jésù Kristi nínú ẹ̀ pátá àìkí jẹ́ agbára nínú rẹ ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù. Ìdarí rẹ, ìtọ́ni rẹ, ìkọ́ni rẹ, àìkọ́mọ jẹ́ ìpín nígbà gbogbo, àìkí tó bọ̀ mọ́ gba ìdarí àtọ́ni àti kọ́ni ẹjú àti ní orúkọ Jésù Kristi. Àìní gbogbo àìkó tó agbára ìbò ti gbà mí láti mọ bí ògo àti mọ gbé láti mọ gbìlẹ̀ ní ògo láti mọ ta ní ògo àti wá lọ. Àìní gbogbo ọ̀nà, àìní ní gbogbo àìkí tó mọ gba ìrànlọ́wọ́ ògo, àìkí tó mọ gba èrè ògo, àìlẹ́gbẹ̀ẹ́ kábẹ̀sì kóore ògo táfún ní orúkọ Jésù, àìkí mọ pọ̀ ní àtẹ̀sẹ̀ ní ògo tó pàápàá ní orúkọ ti Jésù Kristi. Àìkọ́ wa tán síbẹ̀ o, àì gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, àní àmúyọ́ bí ọtí wà nínú àkúbẹ̀sí mọ ìjẹun yàtọ̀ àjẹrú àkúbẹ̀sí jẹun yàtọ̀ àní ní ìlọ́po méje gẹ́gẹ́ bí àkúbẹ̀sí sá ìdí àsọ̀rọ̀ ibi kíbi tá a ti gbé gbúrò mi, gbogbo àwọn tí wọ́n pẹ̀lú àwọn ẹni bí ẹni gbogbo àwọn kan àwọn sẹ́tẹ̀rẹ̀ àti kẹ́kẹ́ ìjọba ogun wa gbogbo àní ní orúkọ ibi kíbi tá a ti gbé gbúrò mi tá a ti gbé ògo ṣe mi, èrí àṣà sọ ẹ̀mí náà ní ìlọ́po àkúbẹ̀sí ní sábàyè àní àmúyọ́ bí ọtí kúbẹ̀sí mú ẹ̀jẹ̀ ara wọn ní àmúyọ́ àjẹ kúbẹ̀sí jẹra wọn ní àjẹrun àní píparun àkúbẹ̀sí parun sínú màtí tẹ̀lé wọn ní orúkọ Jésù Kristi. Àti èmi àti bó ti ṣe tèmi nípa agbára àti àṣẹ tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni àdí akiyọ lẹ́nu, akinira, akigbógunsi, akirobisi, akidítẹ̀mọ́, akisẹ́tà, akikẹ́gànrẹ́mọ́ àní èyíkéyìí tó bá tó wá dán wò agbẹ́ yòókù tó bá dán wò sẹ́ àìlójijì ọkọ̀ gbẹ̀dànù tí gbogbo tí gbogbo, àìlójijì ikú kọ mú kúrẹ́ tí gbogbo tí gbogbo, lójijì àìkọ́ wo kó ṣègbè pátá tí gbogbo tí gbogbo àtúwá tí gbogbo rẹ pátá ògo kó sì mọ̀ jẹ́ ìbòjì Jésù ní orúkọ Jésù. Àní láì àti lẹ́ àti ẹ̀mẹ́ gbogbo ṣe tèmi nígbà kó àjẹndà bẹ́ẹ̀ sí káyọ̀ bẹ́ẹ̀ sí yọ̀ fún àjẹntí gbogbo bẹ́ẹ̀ sí yọ̀ fún àjẹntí gbogbo bẹ́ẹ̀ sí dunnú fún àní láti mọ yorùkọ lógo, láti mọ gbórúkọ rẹ ká, láti mọ fọkọ àti òfurufú àjẹntí gbogbo bẹ́ẹ̀ sí dakọ̀ láti mọ yorùkọ láti mọ gbọ́dọ̀ fún àwọn àṣírí tó lógo tó ga tó lẹ́gbẹ́ tó lójú wọn, àní fún àwọn ìgbéga tó lógo tó lẹ́gbẹ́ tó lójú wọn, àní fún àwọn àlùyọ tó ga tó lẹ́gbẹ́ tó lójú wọn, àní fún àwọn oríire tí àkòrò èrò tí àkòrò sọ nípa ìtàn ìtọ́ga tó lógo tó lẹ́gbẹ́ tó ní orúkọ Jésù Kristi. Ògo kó sì mẹ́tẹ́ ìbò jẹjẹ òṣìṣẹ́ bàbá tó kú ẹ̀ ṣe yìí èyí forúkọ rẹ fún àwọn àmúre tó sún ẹ̀tì níbẹ̀ nítorí pé ẹ̀rí ló kù tó tẹ̀lé báyìí orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta.
Ọlọ́run súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi. Bí mo ṣe ń jáde nínú oṣù kẹfà tí mo wọ inú oṣù kẹfà lọ, ọ̀yá ìdarí àti tọ́ni rẹ ni mo fẹ́. Ya kọjá ìpín mi pápá ìjà tó wà lọ láti mọ wà níbi gbogbo tẹ́yọ̀ tí mo gbà mí, tẹ́bi ó ti mọ pọ̀ níre, tẹ́bi ó ti mọ jókòó níre, ìjẹ́ pé àtàwọn ọmọ mi àtàwọn ọmọ ọmọ mi àní wọ́n sì jogún ayé pápátá gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Àdúrà rẹ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ẹlẹ́dàá Ọlọ́run ayé rẹ bọ́bọ́ bẹ̀bẹ̀ mímọ́ mẹ́ta ní ọkọ̀ ya súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, súre sínú mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi ní gbogbo ọ̀nà. Ìdarí rẹ, ìtọ́ni rẹ, ìkọ́ni rẹ àti ìpín rẹ, ó yá kí bẹ̀rẹ̀ sí ní rí wọn gbà lójoojúmọ́, àìkí bẹ̀rẹ̀ sí rí wọn nígbà gbogbo, àìkí bẹ̀rẹ̀ sí rí wọn nígbà gbogbo, àìníkàwọ́ mi, àìnígbà gbogbo lójoojúmọ́, àìkébì kí mo wà níbi tí ayé ò ti mọ̀ gbà mí, àì láti mọ bí àwọn ògo lójoojúmọ́, láti mọ pọ̀ ní àwọn ògo lójoojúmọ́, àì láti mọ ṣe rere, àì láti mọ jókòó nínú rẹ̀, ìjẹ́ pé àwọn tí epe àti àwọn ọmọ mi àtàwọn ọmọ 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 mi ìran gbogbo pátá, àní orúkọ Jésù, àní wọ́n jọ àjogún ayé pátá gẹ́gẹ́ bí àṣẹ kọ́ọ̀sì àti fìdí ní òní sàmúṣẹ ní orúkọ Jésù. Ọba súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtàgbà sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtàgbà sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtàgbà sínú ayé mi. Ògo yìí kó sì mọ̀ jẹ́ tẹ̀rẹ̀ òṣìṣẹ́ bàbá tó pé ètí rí bẹ́ẹ̀, ògo sì jẹ́ tẹ̀rẹ̀ pátá ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo fi ọ̀rọ̀ ara rẹ ṣeré, mo bẹ̀ ọ́. Ìwúrí tèmi mò ń sọ ní mọ́ lójoojúmọ́, òun ni pé tí wọ́n bá ti ń jẹ́rìí kí wọ́n náà kọjá gbogbo akíyẹ̀rí wa kọ́ mọ́ kọlura wọn ni, nítorí pé èyí tí Ọlọ́run fẹ́ nípa wa nìyẹn. Lójú kan sọ pé òun dẹ́nì kọ̀ọ̀kan wa tògótògó. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayérayé, ìwọ Ọlọ́run ọ̀rọ̀, ọ̀rọ̀ ló fi dá ohun gbogbo pátápátá, oṣù súre sun gbogbo tó dá níre. Bàbá, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi, súre sínú ayé mi. Àní bí wọ́n ṣe ń jáde nínú oṣù kẹsàn-án yìí tí mo wọnú oṣù kẹwàá lọ, ní gbogbo ọ̀nà nípa ìdarí àti tọ́ni àti kọ́ni rẹ, yá kí bẹ̀rẹ̀ sí ní ṣalábàápàdé gbogbo tí ń jẹ́ ire, kí bẹ̀rẹ̀ sí ní ṣalábàápàdé gbogbo tí ń jẹ́ ìgbéga àti ìbùkún, àní ire àti àánú gẹ́gẹ́ bí àsìkò ṣe ya kọ́mọ tẹ̀lé mi káàkiri níbi gbogbo. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run ọ̀rọ̀, ọ̀rọ̀ ló fi dá ohun gbogbo, àṣẹ ọ̀rọ̀ ló fi dá ohun gbogbo ṣe, oṣù súre sínú gbogbo wọn pátá ní orúkọ Jésù fún rere ìyẹ́ èmi náà nínú àjọ bàbá bẹ̀mẹ̀ mímọ́. Ó yá sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi pátá tí gbogbo apá tó fi jọ́dọ̀. Ó yá súre sínú ayé mi tó gbogbo apá tó fi jọ́dọ̀. Àní bí àṣẹ palẹ̀ má jáde nínú oṣù kẹsàn-án sẹ́, àyè táwọn ọdún oṣù kẹwàá nípa orí ọ̀fẹ́ àtàdúrà rẹ̀, bàbá sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi, súre sínú ayé pátá tí gbogbo apá tó fi jọ́dọ̀ ní orúkọ ti Jésù Kristi. Àyè nípa ìdarí, nípa ìtọ́ni, nípa ìkọ́ni rẹ, nípa ìfinimọ̀nà rẹ ní orúkọ Jésù. Ya àní ire gbogbo ya kọ́bẹ̀ sí tómi lọ́dọ̀ orúkọ Jésù. Ya kí bẹ̀rẹ̀ sí ní gbẹ láti gbogbo, ya kí bẹ̀rẹ̀ sí ṣeré ní gbogbo ọ̀nà, àkí bẹ̀rẹ̀ sí lálùyọ ní gbogbo ọ̀nà, ìgbẹ́ kọ́bẹ̀ sí ti ní gbogbo ọ̀nà. Àní àyíkọ́tọ̀ tó gbàgbé oṣù pẹ̀lú láti bọ̀ fọ̀ ní ògo ṣe, àyíkí tó máa gbóná ṣe bó ti gbóná ṣe nínú ayọ̀ tó ga tó lògo ṣe, àyíkí tó máa pọ̀ ní ìbùkún àti láti gbéga ìṣúná rẹ ní orúkọ ti Jésù Kristi. Àìrí àti gúúsù àti àríwá àti àríwá kọ́bẹ̀ sí ṣe bí lórí bẹ́ẹ̀ tó lọ. Àìní gbogbo ọ̀yà kí bẹ̀rẹ̀ bí ire àti àánú àìkọ́bẹ̀ sí tóbi lójoojúmọ́ nígbà gbogbo, àìkí tó jókòó lórí bó ṣe jọ nínú rẹ̀, àìkí tó pọ̀ ní ire àti ìbùkún àti ìgbéyàwó àánú àti ire, àìkọ́ tó bọ̀ tó gẹ́gẹ́ bá nínú ẹ̀mí àìkọ́bẹ̀ sí tẹ̀mí nígbà gbogbo, àìkọ́bẹ̀ sí wà pọ̀ nígbà gbogbo ní àyè tó àìsàn kan, àìkí bẹ̀rẹ̀ sí ní kún fún ìbùkún rẹ̀, àìkí bẹ̀rẹ̀ sí kún fún ọlá rẹ̀, kí bẹ̀rẹ̀ sí kún fún ìgbéga rẹ̀, àìnípa ìdáyàtọ̀ rẹ̀ ní gbogbo àìtí mo bá kó ṣe àìrí kọ́mọ jẹ́ tèmi ní gbogbo tí mo bọ́, àìní ìgbéga kọ́mọ jẹ́ tèmi, àṣẹ kọ́mọ jẹ́ tèmi, ògo ìlà kó sì mọ jẹ́ tèmi, àìkí mo pọ̀ ní ẹ̀rí tó lógo tó ga jùlọ fún àwọn ìgbéga, fún àwọn ìbùkún, fún àwọn àṣẹ tó lógo jọ. Òṣìṣẹ́ bàbá mi mọ́tò pọ̀ ṣe ibẹ̀, ògo ní forúkọ rẹ̀. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi ní gbogbo ọ̀nà, nípa ìtọ́ni, nípa àkọ́, nípa ìdarí rẹ̀. Ọ̀yá ilẹ̀ gbogbo kọ́bẹ̀ sí fàyè gbà mí láti mọ ṣe rere nínú ayọ̀ tó ga tó lógo tó lè gbé tó lódi wọn. Ọ̀yá àyè kó túbọ̀ gbà ju bó ṣe gbà mí lọ láti mọ fọ̀ nógo ibi tí mo fojú sí àti ibi tí ì fojú sí. Ọ̀yá kí bẹ̀rẹ̀ sí ní gba ìrànlọ́wọ́ tó lógo tó ga jù láti bẹ̀ wá. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ayérayé bàbá bẹ̀bẹ̀ mọ́, ìrí rẹ ni mo béèrè fún, àṣẹ ọ̀rọ̀ rẹ ni mo béèrè fún, ìwọ tó ní gbogbo ògo àti àní tó ní ògo àti ọ̀yá súre sínú ayé mi, ọ̀yá sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtàgbà sínú ayé mi, àní súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtàgbà sínú ayé mi ní gbogbo ọ̀nà, àní ilẹ̀ gbogbo ọ̀yá àkọ́bẹ̀ sí gbà mí láti mọ ṣe rere, àní ilẹ̀ gbogbo àkọ́bẹ̀ sí gbà mí láti mọ fọ́ ọdún ògo rẹ, ilẹ̀ gbogbo àkọ́bẹ̀ sí gbà mí láti mọ bí àwọn ògo tó ga jọ, àní ilẹ̀ gbogbo àkọ́bẹ̀ sí bú rẹ jáde wá fún mi orúkọ Jésù Kristi. Àní Lórí ilẹ̀ àlàyé gbogbo àìkébèkébè sí ní gbòòrò tó lògo tó àjọ ní gbogbo nípa agbára àti ní orúkọ Jésù Kristi. Àìláti fi gbogbo àìkí lórí ilẹ̀ àìkébè sí bẹ̀ sí ní gbá èrè tó lògo tó àjọ ní orúkọ Jésù. Ìyá ayérayé Ọlọ́run lógo jùlọ. Ẹ̀yà súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtàgbà sínú ayé mi, àní súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtàgbà sínú ayé mi ní gbogbo ọ̀nà. Àìní kó Jésù, àìní ilẹ̀ gbogbo ẹ̀kọ́ bẹ̀ sí gbá ìgbà mi tó ìgbà mi lọ. Àìní láti mọ bí àwọn ògo tó ga, láti mọ gbòòrò ògo Jésù, láti mọ ta inú ògo, láti mọ gbilẹ̀ inú ògo ní orúkọ Jésù. Àìní ògo tó ga yà kọ́ bẹ̀ sí jẹ́ ní gbogbo ọ̀nà. Ìyìn kọ́ bẹ̀ sí jẹ́ ní gbogbo ní orúkọ Jésù, nítorí ògo àṣẹ bàbá súre sínú ayé mi, sọ̀rọ̀ àgbà súre sínú ayé mi, sọ̀rọ̀ ìmọ̀ ògo kó sì mọ̀ jẹ́ ìbò jẹjẹ òṣìṣẹ́ máa ń tó pé ìtìrí bẹ́ẹ̀ ògo ní forúkọ ayé mọ̀ yẹn o. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ire àti àṣẹ Ọlọ́run alààyè àti ti Jésù Kristi àti ti Ẹ̀mí Mímọ́, ó fìdí múlẹ̀ nínú ayé mi, ó ṣẹ mọ́ mi lára ní gbogbo ọ̀nà lórí ilẹ̀ alààyè. Mo jẹni tó ń pọ̀ ní ògo, mo jẹni tó ń rógolo, mo jẹni tó ń gbóríire ṣe nínú ògo, mo jẹni tó ń tayọ nínú ògo. Gúúsù, àríwá, ìlà oòrùn, ìwọ̀ oòrùn, ọ̀yá àríbẹ̀sí fàyè gbà mí láti mọ ju tàṣí wá lọ pẹ̀lú ògo tó ga tó lè pé tó lójú wọn. Gbogbo rere ayọ̀ tí ayé mi nínú tí mo ń gbógbẹ fún ni, àti èyí tí mo mọ̀ àti èyí tí ìmọ̀ pé mo nílò rè pátápátá, pẹ̀lú ògo tó ga jùlọ bẹ́ẹ̀ sì tẹ̀ mí lọ́wọ́. Ohun gbogbo tí ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè ọbẹ̀ sì ràn mí lọ́wọ́ pẹ̀lú ògo tó ga jùlọ. Mo lè sí gbà tílẹ̀ tó ga tó lógo jùlọ láti wọ gbogbo ohun tọ́nà dápá pátá ní gbogbo ọ̀nà, ní ọ̀tún ní ọ̀tún rere títayọ èmi tayọ ṣe nínú ògo. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run yìí, Ọlọ́run súre, ó sọ̀rọ̀ àti agbára ire àti àṣẹ agbára ọ̀rọ̀ Ọlọ́run alààyè àti ti Jésù Kristi àti ẹ̀gbọ́n ó fìdí múlẹ̀ nínú ayé mi, ó lápá nínú ayé mi, ó ń ṣoṣo nínú ayé mi ní gbogbo ọ̀nà ní orúkọ ti Jésù Kristi rẹ̀. Ọ̀yá àìní nínú ògo, àìní mo bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀, àìní mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò, mo bẹ̀rẹ̀ sí ní ga, mo bẹ̀rẹ̀ sí ṣe rere, àìní mo bẹ̀rẹ̀ sí lékèsà ní orúkọ ti Jésù Kristi. Àìní pẹ̀lú ògo tí àkọlé kàtí àkọlé sọ nípa ìtàn àkọlé ròyìn tẹ́ tó lágbára jùlọ ni. Àìní mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò, àìní mo bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀, mo bẹ̀rẹ̀ sí tayọ, mo bẹ̀rẹ̀ sí ní orúkọ ti Jésù Kristi. Àìní lórí rẹ̀, àìní gbogbo ẹ̀sìn gbòòrò rere tó lógo tó ga tó yẹ tó lè mo bẹ̀rẹ̀ sí gbé ṣe báyìí. Àìní gbogbo ọ̀nà, àìní gúúsù ní àríwá, ìlà oòrùn, ìwọ̀ oòrùn ni ohun gbogbo tí ṣiṣẹ́ ọwọ́ rẹ̀ kọ́ bẹ́ẹ̀, àìní ó bẹ̀rẹ̀ sí kó ògo tó ga tó lè ó bẹ̀rẹ̀ sí kó wọn lé mi lọ́wọ́ báyìí. Àìní bẹ̀rẹ̀ sí kó wa fún mi lórúkọ Jésù Kristi. Ohun gbogbo tó dá ti ṣiṣẹ́ wọn, àìní ó bẹ̀rẹ̀ sí kó ire àyè ògo tó ga fún mi lé mi lọ́wọ́ báyìí. Àìní ìrànlọ́wọ́ àti gbogbo ògo tó ga jùlọ, àìní láti mọ̀ pé láti mọ̀ pé àìní mo bẹ̀rẹ̀ sí nínú ìgbà ní gbogbo ọ̀nà báyìí ní orúkọ Jésù Kristi. Àìní gbogbo rere pápátá gbogbo, àìní pẹ̀lú ògo tó bẹ̀rẹ̀ sí wá sí mi sọ ohun rere gbogbo táyé mi nílò, èyí tí mo mọ̀ àti èyí tí mo gbé, àìní mo nílò ní pápátá gbogbo pẹ̀lú ògo tó ga jùlọ, àìní gbogbo pátá ó bẹ̀rẹ̀ sí tẹ̀mí lọ́wọ́ báyìí. Àìní pẹ̀lú ògo tó ó bẹ̀rẹ̀ sí tẹ̀mí lọ́wọ́ báyìí. Láì múra kan gbogbo ó bẹ̀rẹ̀ sí tẹ̀mí lọ́wọ́ pẹ̀lú agbára àti àìní bẹ̀rẹ̀ tẹ̀mí lọ́wọ́. Èyí tó fún ògo àti ológo, àìní bẹ̀rẹ̀ tẹ̀mí lọ́wọ́ lórúkọ ṣe ní gbogbo ọ̀nà. Àyè gbà mí, àìní láti mọ bí àwọn ògo tí mo ṣe lọ ilẹ̀ gbogbo ó bẹ̀rẹ̀ sí gbà mí láti mọ bí àwọn ògo mo sọ ọ̀run ògo oṣù mọ́ bá nípa agbára àti lọ. Àìní ilẹ̀ gbogbo, àìní ó bẹ̀rẹ̀ sí mú àsìkò ẹ̀tọ́ ga jù fún mi. Àìní gbogbo, àìní gbogbo pọ̀ ní ògo, mò ń gbilẹ̀ ní ògo, mò ń ta ní ògo, àìní mo ṣe ní ògo, mẹ́ni àlùyọ tó lògo jọ bẹ́ẹ̀ ṣe mi sẹ́. Àìní ìta ayé mi ó gbà yípa tó lògo tó ga jù lógo Jésù Kristi. Ìyìn ògo jẹ́ tọ́nà pátá iṣẹ́ ìṣe àṣejọ, àìní ó gbà yípa tó lògo jọ lógo Jésù. Àìní ògo síbẹ̀ jẹ́ tọ́nà àìní gbogbo ẹ̀ sí ilé ẹ̀wà ògo àti bàtà gbọ́dọ̀ ayé mi ní ẹ̀sìn wa lọ nígbà tí gbogbo ògo jẹ́ tó yóò sì mọ Jésù láì àti láì ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ó kù ọjọ́ mélòó kan, kò pé ọ̀sẹ̀ kan mọ́ tá kúrò nínú oṣù kẹsàn-án wọnú oṣù kẹwàá lọ. Gbogbo ẹ̀yà áńgẹ̀lì oníṣẹ́ ìròyìn ayọ̀ mi, àní ojúṣe yín tọ́lọ́run ti gbé yín kalẹ̀ nítorí tèmi òun láti mọ jíṣẹ́ ayọ̀ fún mi, láti mọ múrò ẹ̀ wá fún mi, láti mọ mú mi pọ̀ ní oríire àti èrè tó lógo jùlọ. Ó yá, ẹ gba ọ̀tún agbára àti àṣẹ àti tẹ́lẹ̀ àti wá lọ. Ẹbẹ̀ kí wọ́n láti mọ jíṣẹ́ mi fún mi. Gbogbo ibikíbi tí àwọn olórí, àwọn aláàánú, àwọn olùrànlọ́wọ́ ògo mi wà, ó yá, ẹ kọjá lọ síbẹ̀ báyìí, ẹ bẹ̀ sí mú wọn wá sọ́dọ̀ mi, ẹ bẹ̀ sí fẹsẹ̀ wọn mọ̀nà mọ̀nà láti kàn mí lára. Bẹ́ẹ̀ ni gbogbo ibikíbi tí àwọn ètò àti ìpín wa, ẹ labẹ̀ kọ́kẹ́ lọ́mọ gbà wọ́n jọ wá fún mi ní orúkọ Jésù, nítorí pé Ọlọ́run tó ní ògo tó ní ìyìn, ó tó àkókò fún mi láti mọ yìn, láti mọ gbéga, táwọn ní láti mọ dàpọ̀ pẹ̀lú, láti mọ yìn, láti mọ gbóríkọ rẹ̀ ga pẹ̀lú àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi. Ọlọ́run ti gbé yín kalẹ̀, kì í ṣe fún nǹkan méjì, àì nítorí ti tèmi ni, àì láti mọ jíṣẹ́ mi fún mi ni, láti mọ múra ẹ̀wà fún mi ni, láti mọ kí gbogbo ti ṣe ẹ̀tọ́ àti orí gbogbo táyì mi lọ́kọ́ mọ tèmi lọ́rùn ni, láti mọ mú ayọ̀ mi kọ́ nígbà gbogbo, àì láti mọ gbórúkọ rẹ̀ ga ni. Ìdí mo ṣe pàṣẹ ní orúkọ Jésù, ẹ kọjá lọ sí gbogbo ibi tí ẹ̀tọ́ àti ìpín mi wà pẹ̀lú agbára tó ga tó lọ kí tó lọ ti ṣe ti Jésù Kristi Ọlọ́run aláìní àti wọ́n mi ní orúkọ Jésù. Ẹ̀bẹ̀ kọ́ àwọn ẹ̀tọ́ mi wá fún mi, ẹ̀bẹ̀ sí gba gbogbo ẹ̀jọ́ wá fún mi, gbogbo tí àwọn ẹ̀tọ́ àti mi àti tó Tó ní ibi tó bàjẹ́, ẹbẹ̀ lọ́kọ́lẹ̀ àbíkọ́yá, ẹbẹ̀ sí gba àwọn ọjọ́ afún lórúkọ Jésù, ẹbẹ̀ sí gba àwọn ọjọ́ afún lórúkọ Jésù, ẹbẹ̀ sí gba àwọn ọjọ́ afún lórúkọ Jésù. Yá gbogbo àwọn ìrànlọ́wọ́ ògo mi, gbogbo àwọn olóore mi, àì láti mọ fọlọ́gẹ́, láti mọ tani, láti mọ gbilẹ̀ lógo, àì láti mọ àtìlẹ́yìn fún, láti mọ gbilẹ̀ lógo. Yá ibikíbi tó wà, àìdí ẹ kọjá lọ sí báyìí, ẹ lọ bẹ̀ sí fi wọ́n mọ̀nà wá sọ́dọ̀ bẹ́ẹ̀, ẹ bẹ̀ sí dárí wọn sọ́dọ̀ bẹ́ẹ̀, ẹ bẹ̀ sí dárí wọn sọ́dọ̀, ẹ bẹ̀ sí mú ọmọ náà sọ́dọ̀ bẹ́ẹ̀, láti mọ kàwé, láti mọ ṣe lórí, láti mọ fi gbogbo tó tẹ̀ mí lé mi lọ́wọ́, àìní ògo tá kì bẹ̀ sí ta ní ògo sọ, ẹ̀rí ẹ̀mí kó àpọ̀jù àti wọn lọ, àìkíjẹ tí gbogbo ẹ̀sìn báyìí ọjà àti wọn lọ, ní gbogbo rẹ̀ láti àkọ́kọ́ lọ ní orúkọ ti Jésù Kristi. Ìlérí àti májẹ̀mú àkọ́bẹ̀ sí wá sí mi ṣe, májẹ̀mú àkọ́bẹ̀ sí wá sí mi ṣe, ayé mi, ògo kó sì mọ Jésù láì àti láì ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Lẹ́yìn Ọlọ́run, kò sẹ́ni tó ṣe kíni o, tó tọ́ sí láti gba ògo mọ́. Lẹ́yìn Ọlọ́run, kò sẹ́ni tó tọ́ sí láti gba ìyìn mọ́. Táwa ní ọ́, agbára wo ní ọ́, ìjọba ní ọ́ tó sọ pé kíni, ìwọ fẹ́ mọ pín nínú ògo Ọlọ́run lórí ayé mi? Ìwọ fẹ́ mọ pín nínú ìyìn Ọlọ́run lórí ayé mi, àbí lórí kóńkó ṣíṣe tèmi tó ní kò sí bí mo ṣe fẹ́ ṣe tó, asán ni gbogbo wàhálà mi. Ó nítorí pé Ọlọ́run kì í pé ògùn ẹ̀pẹ̀, kì í fìyàn fèrè gbígbẹ, nítorí pé ó gbé ọ̀rọ̀ rẹ̀ àti gbogbo orúkọ rẹ̀ lọ, ó sì bọlá fún orúkọ rẹ̀. Mo parí àṣẹ mi ọ̀dọ́lábà àti ìwọ àti gbogbo agbára rẹ àti ilé àtúnṣe àti gbogbo ìran rẹ pátá gbogbo. Ó yá, ẹgbẹ́ dànù tí gbogbo tí gbogbo. Ikú òmùyín kò rẹ̀ tí gbogbo tí gbogbo. Ẹ wọ gbóra kẹ́ ẹ sì ṣègbè dànù tí gbogbo tí gbogbo. Àánú kákò rẹ̀ pátá láì kò síbi kankan. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run lẹni tó ní gbogbo ògo àti tí kì í gbé ògo ìpẹ́lẹ́ ni. Ọlọ́run yẹn sì ti dá mi, ó ti ṣàṣepé tó ga tó lògo jù ayé ẹ̀yẹ mi. Kò sí ìrìn àkóso ìwọ kankan fún mi mọ́. Táwa ní ọ́, agbára wo ní ọ́ tó sọ wípé kí ni àní ìwọ ọ̀fẹ́ mọ pé ní ògo Ọlọ́run alààyè àìlórí ayé mi lórúkọ ṣiṣẹ́ tèmi ṣẹlẹ̀ ṣàbíṣe ọjọ́ mi àìtó ní ọ̀fẹ́ mọ pé ìrìn ẹgbẹ́ ìtọ́ pọ́nà kì í pé ògo ìpẹ́lẹ́ kì í fìyàn fún gbogbo ẹ̀. Mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé àti ìwọ àti ilé àti gbogbo agbára rẹ lójijì, ìyá ẹgbẹ́ dànù láti àkókò rẹ lórúkọ Jésù Kristi tí gbogbo tí gbogbo. Àì ikú ọkà yòókù rẹ lórúkọ Jésù tí gbogbo tí gbogbo. Yá àdé gbogbo lọ́kẹ́ ìṣègbè tí gbogbo tí gbogbo láì kò síbi ní orúkọ Jésù. Eléyìí kì í sábà àṣẹ ní orúkọ Jésù Kristi. Yá àdé gbẹ́dà tí gbogbo tí gbogbo, àdé gbúndà tí gbogbo tí gbogbo. Ikú ọkà yòókù rẹ tí gbogbo tí gbogbo. Yá gbogbo ọkọ̀ ṣe gbogbo tí gbogbo àti ìwọ àti gbogbo àgbà àti pípẹ́ àti gbogbo rẹ pátá gbogbo ní orúkọ Jésù Kristi. Ìtòrí pé gbogbo ògo tí Ọlọ́run ní ṣe, àní gbogbo ìtọ́ Ọlọ́run ní ṣe, Ọlọ́run kì í pé ògo kì í fi hàn pé ní orúkọ Jésù. Ẹnikẹ́ni yòówù kó jẹ́ ìjọba yòówù kó jẹ́ tọ̀tọ̀ pé láyé gbogbo lálẹ́ àti kìrìàtàbí níwájú asán ló yà ṣe pé ògo kò ní jẹ́ tọ́lọ́run ṣe. Àní tó pọ́nrọ̀ kì í pé ògo kì í fi hàn pé ọ̀yá ètò pọ̀ kọ̀ tọ̀ṣọ́ láti pinnu ògo Ọlọ́run alààyè, asán ni gbogbo agbára rẹ̀. Àìtó àti kọ́ pé àìdí ẹnikẹ́ni mọ̀ṣẹ́ mi kọ́ mi náà, ọ̀yá gbẹ̀dà tí gbogbo tí gbogbo. Ikú òmùkọ́ rẹ̀ tí gbogbo, àrí gbogbo lọ́kọ̀ tí gbogbo àti wá tí gbogbo rẹ̀ pátá gbogbo, àánú àti ọ̀kákò rẹ̀ pátá láì sẹ́nu kan ẹ̀yẹ ṣègbè dànù ẹ̀rù dànù lórúkọ Jésù Kristi. Ògo jẹ́ tọ́lọ́run sì máa jẹ́ tọ́lọ́run láì àti lálá lórí ayé àtúgbò ṣe tèmi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ògo, Ọlọ́run yìí, mọ̀ gbogbo lọ, nítorí pé ìwọ nìkan ló ní. Mọ̀ gbà yín lọ, nítorí pé ìwọ ló ní. Ju tàtẹ̀yìnwá lọ, á tún mọ̀ gbogbo láti mọ̀ gbà yín lọ, láti mọ̀ jẹ́ ìgbà, láti mọ̀ fi tóbi rẹ̀ bó ṣe fi hàn lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run ògo, Ọlọ́run yìí, yá mọ̀ gba ògo lọ, yá mọ̀ gbà yín lọ, nítorí pé tìrẹ nìkan ní ṣe, nítorí pé ìwọ nìkan ló tọ́ sí, àyè nítorí pé ìwọ nìkan ló yẹ. Bàbá àwọn Ọlọ́run ayé mẹ́ta kan, mọ̀ gbògo lọ, yá mọ̀ gbà yín lọ. Agbára rẹ, àṣẹ rẹ, ìjọba rẹ, ìdí ẹ̀mí, wàá túbọ̀ sọ̀rọ̀ ìdìbò ìsọ̀kalẹ̀, wàá túbọ̀ fi hàn bó ṣe fi hàn lọ, wàá túbọ̀ fi tó bẹ̀ bó sọ, wàá túbọ̀ jẹ́rìí wàhálà bó ṣe wà. Jẹ́ kí ògo yẹn kó tó bọ̀ jẹ́ pé àníjú tí àṣẹ wàá túbọ̀ jókòó tí wọ́n lọ́ba tó ti gba gbogbo débi jáde lónìí, wọ́n tún ti gba gbogbo tó tó yọ ọ̀yá sọ́jà àtúmọ̀ gba ògo lọ, wàá túbọ̀ jẹ́rìí agbára lọ, wàá túbọ̀ fi tóbi rẹ hàn, wàá túbọ̀ fi wàhálà hàn, wàá túbọ̀ ṣiṣẹ́ ìrìn òṣèlú ògo yẹn kó tó bọ̀ jẹ́ tiẹ̀ bàbá iná mi àtàgbà tó mọ̀ jọ, wàá túbọ̀ sọ̀rọ̀ ìbò sọ̀rọ̀ ọwọ́ ọ̀tọ̀wọ́ yanu, wàá túbọ̀ fi hàn bó ṣe ẹnì kọ̀ọ̀kan ká túbọ̀ rí ìyanu àtàgbà tó bẹ̀ bá ṣe rí lọ, ẹnì kọ̀ọ̀kan ká túbọ̀ rí tó bẹ̀ bó ṣe rí lọ. Ẹ̀yin àtàwátà wà níbí àti gbogbo àwọn tí wọ́n ń gbọ́ àti wọ́n wò wá, ògo yìí kó tó máa jẹ́ tiẹ̀. Òṣìṣẹ́ bàbá mi mọ́tò pé wọ́n gbàdúrà, ògo ni forúkọ pé wọ́n ti sọ agbára kalẹ̀, òṣùgbọ́n wọ́n ti sọ ìmọ̀ kalẹ̀, òṣùgbọ́n wọ́n tún gba ògo, tún mọ́ gba ògo láì àti láíláí. Òru àwọn òṣùgbọ́n tó pé àdí títò ní wọ́n ti gba gbogbo ògo, wọ́n ti sílẹ̀ fún ẹnìkan bẹ́ẹ̀ ni wọ́n tún gbogbo jù bẹ́ẹ̀ lọ. Oṣù tó bọ̀ wọ́n tún gbogbo tó bọ̀ wọ́n tẹ̀ tún ṣáájú agan wọnú oṣù kẹwàá lọ, àní oṣù kọkànlá, oṣù kejìlá láti gba gbogbo wáta 2026 gẹ̀ wọ́n tún ṣáájú wa lọ bí síbẹ̀ àyè láti mọ gba ògo lọ síwájú. Ògo ní fọkọ yìí fọ sí ẹ̀yẹ̀mọ̀ lámọ̀ gbòòrò kọjá ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, atóbi jùlọ, ìwọ tó di gbogbo ògo àti ìyìn. Wípé lórí ayé mi ìwọ gba gbogbo ògo, lórí ayé mi ìwọ gba gbogbo ìyìn, nípa títọ́ mi, nípa dídarí mi, nípa fífẹsẹ̀ mi lọ́nà ní ìtọ́tọ́ àti ìtọ́ yẹ láti mọ rìn, nípa sísọ mi dalábùkún fún látọ̀dọ̀ rẹ̀. Ìjẹ́ pé mi jẹ́ tó jókòó nínú rẹ̀, tí àwọn ọmọ mi àtàwọn ọmọ mi, ìran mi gbogbo jẹ́ tó jogún ayé. Ògo ni forúkọ rẹ̀, gba ọpẹ́ àti ìyìn, àdúrà ọpẹ́ rẹ̀ dà Ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ayé rẹ bàbá, mo sọ wípé o ṣé. Ológojọ, mo sọ wípé o ṣé. Olórí ọ̀fẹ́, mo sọ wípé o ṣé. Àjùlọ, mo sọ wípé o ṣé. Ní gbogbo ọ̀nà àní mo gbórúkọ rẹ ga, àní mo yìn ọ́ lógo, mo fọpẹ́ fún ọ, mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo fọpẹ́ fún àní fún dídára rẹ sínú ọ̀pọ̀ wọn, fún gbogbo ọ̀nà, fún gbogbo àṣepé tó lógo tó ga tí ó túbọ̀ tó ti ṣe inú ayé mi ní ọjọ́ tuntun ní nípa èyí, nípa ìdarí, nípa ìtọ́ni, nípa fimi mọ̀nà èyí tọ́tọ̀ àìtọ́ yẹ láti mọ ìrìn, láti mọ ìyẹn gan ni ìjẹ́ pé ìbíjẹ́ tó jọ́kọ̀ nínú rẹ̀ nípa agbára àti àṣẹ rẹ̀. Àní mo jẹ́ tó jogún rẹ̀ nípa agbára àti àṣẹ rẹ̀. Mo jẹ́ tó pọ̀ ní ìbùkún àti gbẹ̀rẹ̀ nípa agbára àti àṣẹ rẹ̀. Mo jẹ́ tó gbà ìrànlọ́wọ́ tó lógo tó ga láti gbogbo wa nípa agbára àti àṣẹ rẹ̀. Àní mo jẹ́ tí ó tún gbẹ̀dà mú kúrò àṣẹ àṣẹ ìpamọ́ nípa agbára àti àṣẹ rẹ̀. Mo jẹ́ pé àní kò tún sẹ́ni kéde àtàgbà ìjọba káàbí ìgbìmọ̀ ká tó tún lè dìdógún àṣẹ rẹ̀ fún mi nípa agbára àti àṣẹ rẹ̀. Bẹ́ẹ̀ ni àti àwọn ọmọ mi, àti àwọn ọmọ mi, àní ìran mi gbogbo pátá, àní wọ́n jẹni tó bẹ̀ sí jogún ayé pátá nípa agbára àti àṣẹ rẹ̀. Ògo ní forúkọ rẹ̀, bàbá mi mímọ́, èyí ní forúkọ Ọlọ́run ayérayé, àní fún gbogbo àwọn ilẹ̀kùn ògo, ilẹ̀kùn ọ̀nà ògo tí wọ́n ti ṣe pátá nípa agbára àti àṣẹ rẹ̀. Ó ṣe, bàbá mi mímọ́, nítorí pé ẹ̀rí tó lógo tó ga jù ló kù mí kù ní gbogbo ọ̀nà èyí tẹ́mi ọmọ jẹ́ nígbà gbogbo. Àní mo jẹ́ tí gbogbo èèyàn bẹ̀rẹ̀ sí ní darapọ̀ mọ́ láti mọ báyọ̀, láti mọ yorùkọ lógo, láti mọ gbórúkọ ga. Ìbà rẹ, ọba àwọn ọba, olúwa àwọn olúwa, Olúwa fún ìkọ́ni, fún ìtọ́ni, fún ìdarí, àní fún ìfúnni mọ̀nà rẹ sọ́nà tọ̀tọ̀ àti sọ́nà tó yẹ láti mọ ìyẹn tó mú yàn gan. Mo ṣe, bàbá mi mímọ́, wípé àní gbogbo àwọn anínára, gbogbo àwọn ayélujára, gbogbo àwọn níbi ní abúbúrú pátápátá, ìwọ ti palẹ̀ ọmọ kúrò lójú ọ̀nà mi pátá gbogbo. Àní àjọ yẹn gbogbo pátá gbogbo ó ti já sógo. Àní ìyàjò tó kù tó so parí ni àní gbogbo ti wẹ́ ẹ̀rí tó lògòjò ó kò yẹ mọ̀ jẹ́ tèmi. Oṣù kẹwàá ó kó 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 kódà àní ìròyìn tó àfojúbà ní ọ̀jẹ̀ fún àwọn ẹ̀rí tó lògò tó ga jù àti ọmọ ẹ̀sìn jẹ́ tèmi pátá. Bàbá, mo sọ wípé o ṣé. Ọmọ, mo sọ wípé o ṣé. Ẹ̀mọ́, mo sọ wípé o ṣé. Títí ayé lè bí ọmọ yìnyín ọ́ ní mọ̀ gbórúkọ yà fún dídá fún tó mi ayé mi. Ògo, ògo yìí forúkọ rẹ ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Bàbá, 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 bàbá rere, ẹ ṣé o bàbá, ẹ ṣé o bàbá, àwa dúpẹ́ bàbá fún gbígba ògo tó gba ògo ní gbogbo ọ̀nà. Oh bàbá, bàbá o, ẹ ṣé o bàbá, ẹ ṣé o bàbá, àwa dúpẹ́ bàbá lórí ọkùnrin, obìnrin, ọmọdé, àgbà tí wọ́n ṣe wá lógo. Bàbá, ẹ ṣé o bàbá, ẹ ṣé o bàbá, àwa dúpẹ́ bàbá. Gbogbo ògo, gbogbo ìyìn, gbogbo ọlá ni mo dá padà sọ́dọ̀ bàbá yẹn, ẹni tó ṣàṣepé tó ga tó lógo nínú ayé wa. Ǹjẹ́ pé kí ni àti àwa àti ìdílé wa a di ẹni tó bẹ̀rẹ̀ sí ti inú ògo bọ́nú ògo, inú ọlá bọ́nú ọlá, inú ìgbéga bọ́nú ìgbéga, inú àṣírí bọ́nú àṣírí, ọ̀tún ni o, àtòsí ni o, iwájú àtẹ̀yìn ni o, ire bẹ̀rẹ̀ sí jẹ́ tiwa láti bẹ̀. Yẹn pé kò síbi tí ire ò ní mọ̀ gbà wọlé fún wa mọ́. Wọ́n ní ọgbà bẹ́ẹ̀ ti pé ọ̀nà púpọ̀ lọ wọnú ọjà, ọ̀nà púpọ̀ ní bẹ̀rẹ̀ sí wọlé tó àwa náà wà nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè. So èyí fún mi ní ayọ̀ àti láti dá gbogbo ògo àti ìpadà sọ́dọ̀ Ọlọ́run alààyè, nítorí pé nípa ìtọ́ni, nípa ìdarí, nípa ìfinimọ̀nà rẹ̀ síbi tó tọ́, síbi tó yẹ, síbi tó mú yan gan ni, tó ṣe mú yan gan ni, èmi àti ẹ àjẹni tó bẹ̀rẹ̀ sí ní bí ògo tó ga tó lógo jùlọ. Ìtẹnikẹ́ni ò sì lè ṣe ìdíwọ́ àbí ìdàbí ìtakò, kò lè ṣe lára. Ẹni bá ṣe lára, tiẹ̀ bá. Ẹni bá bínú, tiẹ̀ bá. Ẹni bá kanra, tiẹ̀ bá. Ẹni bá robi, tiẹ̀ bá. Ẹni tó bá tún wá ọgbọ́n tó wí ni, ẹni bá fi ọ́ rè lèmi ò fi rí, ẹni tó bá fi ọ́ bú lèmi ò fi bú, ẹni tó bá gbógun sí ọ máa parun. Irú ẹni bẹ́ẹ̀ kẹ́ni tó bá tún wá dìde ogun mìíràn lẹ́ẹ̀kejì, ìparun òjijì ó dé bá wọn. Mo dá gbogbo padà sọ́dọ̀ Ọlọ́run, ẹni tó mú ìlérí àti májẹ̀mú rẹ̀ ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, nígbà tí ògo yìí sì jẹ́ tirẹ̀ láì àti lára ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Lẹ́ẹ̀kan sí, ẹ má jẹ́ ká gbàgbé ìyìn ọjọ́ 2 tó parí oṣù, ìyẹn Monday and Tuesday ìtìǹbọ̀ nìyẹn. So ìyẹn ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù, òun náà ń tẹ̀léra wọn náà ni, kò sí àlàwà, kò sí àlàfo kankan láàrin wọn. Wednesday, Thursday and Friday, òun ni àwọn ìyẹn ọjọ́ 3 tí ó bẹ̀rẹ̀ oṣù. Kì í sá sọ pé gbogbo ọ̀sẹ̀ tí a mú yẹn, ìyìn ní gbogbo ẹ̀ ó jẹ́ pátápátá, nítorí pé lẹ́yìn Friday ìjọ òrókù Saturday. So Saturday ní ìsìn, Sunday ní ìsìn, gẹ́gẹ́ bí a ti mọ̀, a lọ church, a lọ ṣe ìsìn lápapọ̀ pẹ̀lú gbogbo àwọn ọmọ Ọlọ́run àti àyànfẹ́ Ọlọ́run, gẹ́gẹ́ bí Ọlọ́run pé ẹ má ṣe kọ̀ ìpéjọpọ̀ wa, ká má ṣe kọ̀ ìpéjọpọ̀ ara wa sílẹ̀ ní orúkọ tí Jésù. Bá ṣe ń palẹ̀mọ́ fún ìyìn yẹn, Ọlọ́run ògo, Ọlọ́run ìyanu, ó yá, ó ju tàtẹ̀yìnwá lọ, ó tún jẹ́rìí agbára inú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Ìyẹn àtàwa tá wà níbí àti gbogbo ẹni tẹ́ ń gbọ́ wa, tẹ́ ń wò wá, a wọnú ògo tó ga tó lè gbé tó lójú wọn lọ nínú rẹ̀ nìkọ̀ọ̀kan wa. Gẹ́gẹ́ bí Jábèsì, ó sì tayọ ju gbogbo àwọn arákùnrin rẹ̀ nínú rẹ̀, ẹnì kọ̀ọ̀kan wa, a bẹ̀rẹ̀ sí tayọ ju gbogbo àwọn ènìyàn lọ nínú ìran wa. Tá ń pè ní ògo ni o, nínú ògo, nínú ọlá, nínú oríire wa gbogbo, nítorí pé kí ni, a ti fara wa jì fún Ọlọ́run. So Ọlọ́run sì ń jẹ́ ti agbára wa, yóò tún mọ̀ jẹ́ agbára wa láì àti láíláí ní orúkọ Jésù Kristi. Lẹ́yìn yẹn àti lẹ́yìn yẹn, a tún mọ̀ tayọ sí ni, a tún mọ̀ ga sí ni, a tún mọ̀ pọ̀ sí ní ògo àti ní oríire ní pápátá. Àwọn èèyàn wọ́n mọ̀ ranjú sí wa, tí wọ́n bá ràánú gbà, ojú yẹn á bọ́lẹ̀ pọ́rọ́pọ́rọ́rọ́. Tí wọ́n bá ràánú gbà, wọ́n jẹ ìfọ́tí olóyìí. Èyí jẹ́ pé kí ni, ojú wọn báyìí báyìí ní ọmọ wò. Ògo sì mọ jẹ́ tọ́lọ̀ nígbà gbogbo nínú ayé wa. Èyí tí mo sọ ni wípé kì yóò tún sí ẹnìkan àbí agbára kan àbí ìjọba kan tó tún lè gbé ìgbésẹ̀ ibi kankan nípa wa mọ́. So bá a ṣe ń wọnú yìnyín yẹn lọ ní orúkọ ti Jésù Kristi. Òmíràn tó tún dàbí rẹ̀, òun náà ni pé ìjọba ọ̀run. Gbọ́, ìwọ tó ti gba Kristi ní Olúwa àti Olùgbàlà, tètè gbà nísìn. Wo, àkókò kò sí, àkókò sí kí ni o, kò sí. Tètè gba Kristi ní Olúwa àti Olùgbàlà rẹ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Mọ́ dòde ọ̀la, ọ̀la lè pẹ́ jù. Ọ̀la lè ṣe kí ni, ó lè pẹ́ jù. Lọ́wọ́lọ́wọ́ báyìí, bẹ̀rẹ̀ sí gba Kristi ní Olúwa àti Olùgbàlà rẹ. Tó bá ti gba Kristi ní Olúwa àti Olùgbàlà, wo, kò sí jà ń bẹ̀. Ó dùn, ó dùn, ó dùn ju tán dálẹ̀ lọ. Èmi ò lè parọ́ táwọn èèyàn mọ́ pa, mi ò lè pa fún ọ o. Àwọn kan sọ tó bá ti gba Kristi Olúwa rẹ, òde bí òní pọ̀, èyẹ òní jọ, ojú òní pọ̀, ọmọ ra sọ, ọmọ ro jẹjẹ. Gbọ́ mi, tó bá gba Kristi ní Olúwa rẹ, ó ní ìdojúkọ gidi gan. Ká mọ̀ kúrò fúnra wa. Jésù gbogbo farapamọ́ fún wa. Ó sọ fún wa, ó ní ẹ ó rí ìpọ́njú, ṣùgbọ́n ẹ tújú ká, tó pé mo ti ṣẹ́gun ayé. Ṣùgbọ́n tó bá gba Kristi Olúwa, sórí gbogbo ogun tó mọ̀ ju gbogbo ìdojúkọ tó mọ̀ rí yẹn, kò sí ọ̀kankan tó borí rẹ o. Ìdúnkokò lásán lásán ni. Ọgbọ́n tó ní, ó ní bí kinní kan bẹnu gbó tó ń dún mọ̀ òru mọ̀ òru, bí ọ̀pá jọjọ pàjẹ́, bí àti pàjọ kọ́ gbẹnu rẹ̀ sùn. Yóò kàn mọ́ dún mọ̀ òru mọ́ ni, kò sí nǹkan tí ó fi ọ sí. Tó bá ti gba Kristi ní Olúwa àti Olùgbàlà rẹ, ó rí ìdojúkọ, ṣùgbọ́n àwọn ìdojúkọ yẹn wọn kò lè borí rẹ láláì. Níwọ̀n ìgbà tó bá dúró nínú òtítọ́ àti òdodo, nínú ìfẹ́, tó gbà lóòótọ́, tó gbà nínú ẹ̀tàn, tó gbà nínú àrékérekè, wàá wo tó bá dó lórí ẹsẹ̀ rẹ, bó o ti ń borí gbogbo àwọn ìdojúkọ yẹn, bẹ́ẹ̀ ni ayé rẹ ó máa dùn. Jésù ó máa jẹ́rìí wà láì nínú ayé rẹ, Ọlọ́run máa jẹ́rìí wà nínú ayé rẹ. Sórí èmi náà ni, wò mí lónìí. Tẹ́lẹ̀, èkísà ni mo máa ń wọ̀, ìyìnrà aṣọ wọ̀. Èmi náà ni mo jẹ́ ẹni tó yọ tuntun, tó yọ ní bó ṣe wù lónìí. Bó jẹ́ pé lóòótọ́, èyí ní àwọn aṣọ kìíní, bí irú ti bẹ́ẹ̀ lọ́mọ ṣe wọ́n bùn mi ni. Èyí ní àwọn aṣọ mélòó náà ni mo ní. Ṣùgbọ́n àní tẹ́lẹ̀, láàárín ọdún 2, aṣọ yúgúyúgú, ìmọ̀ bóyá ọmọ yúgúyúgú, ẹ̀wù àti ṣòkòtò méjì ni mọ̀mọ́ ní. Àárín ọdún 2 àbọ̀ ọdún 3 ní sì fi lò wọ́n. Tẹ́ pé yóò ti gbóde bíi pé àwọn àkókò kan yìí rẹ̀ táwọn èèyàn bá pé, "Ọ̀wẹ́ wú ní òru mu ni mọ̀mọ́ wí," tẹ́ pé irọ́ sì ni, kì í ṣe pé òru. Ṣùgbọ́n nítorí pé kí ni, Jésù yìí dùn, Ọlọ́run yìí dára, gbọ́, mo dúró pẹ̀lú rẹ̀ nínú ọ̀pọ̀lọpọ̀ làálàá àti ìpọ́njú àti ìdojúkọ oríṣiríṣi. Lónìí, èmi ni. Èyí sì débi tí mo lọ, nítorí pé tí wọ́n bá ti débi tí mo lọ ni, èyí sí làwọn tó jẹ gbèsè. Ṣùgbọ́n ohun tí mo fẹ́ sọ ni wípé kí ni, wo, èmi táyé ní, ta ni ọ́, níbo ni ìwọ tí ń bọ̀, ọ lẹ́nu ọ̀rọ̀ kò sí kinní kankan. Èyí tí ì lówó, ṣùgbọ́n wọn ò lè sọ pé kí n gbẹ́nu mi sọ̀rọ̀ pé kò sọ̀rọ̀. Àwọn tí wọ́n sọ pé kí n gbẹ́nu mi sọ̀rọ̀ pé kò sọ̀rọ̀ ọjọ́ kìíní àná, wọ́n nàgà wò mí lọ́ọ̀kan ní ìsinmi, nítorí pé kí ni, àwọn ni wọ́n sọ pé kí n gbẹ́nu mi sọ̀rọ̀. Ọlọ́run sì gbé àmúyẹ gbà àwọn ènìyàn dìde tí wọ́n sọ pé kí ni, ìwọ àní dandan ọ̀sáfẹ́ àfáàrí afẹ́ ọ̀rọ̀ láàrin wa. Ọlọ́run ní jẹ́ bẹ́ẹ̀, kì í ṣe ènìyàn. Agbára Jésù Kristi ní jẹ́ bẹ́ẹ̀. Gbà á ní Olúwa àti Olùgbàlà rẹ, ó rí wípé kí ni, ìtàn yẹn yóò yí padà sí rere. Kò sí nǹkan tí yóò borí rẹ̀. Wọ́n mọ̀ díje ni, wọn kò lè ṣe kí ni, wọ́n lè borí rẹ̀. Olóòótọ́ àti òdodo Ọlọ́run sí ọ̀rọ̀ rẹ̀, kì í fi àwọn tirẹ̀ sílẹ̀. Tó bá gbà lóòótọ́ àti lódodo. So èmi ò lè kúrò fún ẹ pé tó bá gbà, ebi ò ní pọ̀. Nítorí pé ebi pa èmi o. Bó jẹ́ pé ní ìsìn ebi ò pa mí mọ́, àyàfi tí ì bá fẹ́ jẹun nìkan yóò tún kù. Ṣùgbọ́n nígbà kan ebi pa, àní ọ̀sán wẹ́rẹ́ mo fi sun jẹjẹ ni mo fi sun jẹ àárọ̀ àtọ̀sán àtàlẹ́ ọ̀sán wẹ́rẹ́ tí wàá mọ̀ mú mi gọlọ́gọlọ́gọlọ́gọlọ́ láì sára fi ṣe. Ẹni tó nu mú gan kò mú mi tó mi ń gbà náà. So ó rí àwọn ìdojúkọ, ṣùgbọ́n láyé wọn kò lè borí ẹ tó bá dúró lórí ẹsẹ̀ rẹ nígbà tó gba Kristi lólúwa tó gbàlà rẹ. Ìyẹn báwọn tó bá wá gbà tán, ní tó ti pé ọ jù sórí ọ̀rọ̀ Ọlọ́run yìí, mú lọ́kùnkúndùn, mọ́ ṣàṣàrò rẹ̀ ní ọ̀sán àti ní òru láìsí ní àṣàrẹ̀. So kó wá wá ìjọ Ọlọ́run alààyè níbi tí wọ́n ti gbé sí kíni, wọ́n ti gbé fi ìbẹ̀rù sin Ọlọ́run, tí wọ́n sì ń kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run dáadáa, kó lọ darapọ̀ mọ́ wọn. Ibikíbi yòówù kó wù tó bá wà lágbàáyé, Wá ìjọ Ọlọ́run tí wọ́n ti gbé ń kẹ́kọ̀ọ́ Ọlọ́run ní òótọ́ àti ní òdodo, kó darapọ̀ mọ́ wọn, kó tó kó lè mọ dàgbà nínú ẹ̀mí. Nítorí pé kí ni o nídìí àti mọ dàgbà nínú ẹ̀mí ní òrèdóòrè, kò lè o lè dá ṣe dandan, o nídìí kí ni, ṣùgbọ́n àfikọ́jà àwùjọ. Ìjọ tó bá wọ̀, tó bá jẹ́ pé ìjọ tó kọ́kọ́ wọ̀, tó bá ṣe ìjọ yánmọ̀yánmọ́, wọ́n torí pé wọ́n ṣe yánmọ̀yánmọ́, ò ní lọ́jọ́ mi kúrò níbẹ̀. Tó bá ti wá kúrò níbẹ̀ yẹn, béèrè fún ìtọ́ni àti kọ́ni àti darí Ọlọ́run. Ọlọ́run Jésù Kristi ẹ̀mí mọ́, wọ́n tọ́ ibi tó bá yẹ kó lọ, tó sì gbé kíni, tó sì gbé mọ kíni ẹ̀bùn tọ́lọ̀ gbé sínú ayé rẹ àti bó ló ṣe lò àti ètò Ọlọ́run fún ìrìn àjò ayé rẹ. Ọlọ́run yóò darí rẹ lọ síbẹ̀. Àyàfi tó bá béèrè lọ́wọ́ rẹ̀ nìkan yàtọ̀ kú mọ́tò pé ìjọ àkọ́tọ̀ lọ, àwọn wọ́n ṣe kíní, wọ́n ṣe kíní, ọwọ́ àti no, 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 no. Báwọn bá ṣe kíní, bóyá kìí ṣe ibi tọ́lọ́run fẹ́ kó wà nìyẹn, béèrè lọ́wọ́ Ọlọ́run, yóò tọ́. So èmi àti ẹni táwọn sọ pé a ti gba Kristi ní Olúwa àti Olùgbàlà wa ńkọ́, ẹ jẹ́ ká múra kí ẹni iwájú kó má bàa ṣe di èrò ẹ̀yìn. Ìyẹn ni pé kíni, mọ kíyèsí ọ̀nà rẹ àti ìrìnàjò rẹ nígbà gbogbo nínú ìrìnàjò rẹ pẹ̀lú Ọlọ́run lórí rẹ. Ìjọba ọ̀run ti dé tán o. Mo gba Kristi Olúwa, mo jẹ́ pásítọ̀, mo jẹ́ wòlíì, mo jẹ́ rẹ́fẹ̀rẹ̀, mo jẹ́ ẹni tó ní oyè. Ìmọ̀ òye wo ni wọ́n máa ń gbà nínú iṣẹ́ ìránṣẹ́ wọn? Ẹ má bínú o, ẹ mọ̀ pé mi ò lọ sílẹ̀ kó níwàásù. Ìmọ̀ òye wo ló ga jù nínú àwọn òye wọn tí wọ́n máa ń gbà yẹn? Wọ́n kò ní òye tó tayọ ju gbogbo ìtẹ́ pé kò sí ẹni méjì tó gba pé ìwọ nìkan ló gbà. Ìyẹn ò túmọ̀ sí pé kí ni o ti débẹ̀ o. Ọgbọ̀n Paul Àpọ́sítélì, òun ló ṣiṣẹ́ ìránṣẹ́ jùlọ o. Paul Àpọ́sítélì, òun ló ṣiṣẹ́ ìránṣẹ́ jùlọ. Ṣùgbọ́n pẹ̀lú bó ṣe ṣiṣẹ́ ìránṣẹ́ tó, tó tún kù ìṣẹ́jú mélòó tí ó ṣe kíni, tí ó fàyè sílẹ̀, ọgbọ́n tó wí ni, ó ní títí dìsìn mo sì ń lépa, ọwọ́ mi ò tí ì tẹ̀. Mélòó lèmi ti ṣe tí sọ pé ọwọ́ mi ti tẹ̀? Mélòó ni wọ́n ti sọ pé ọwọ́ ti tẹ̀? Wo ìgbàkúgbà ní Sátánì ṣe kíni, o lè rẹ̀yàn lẹ́pa. Sátánì ò sí mi. Ó rí Mósè, ó ti gbàgbé ni. Ó ń wọlé lérí lọ́ọ̀kan, kí wọ́n wọlé lérí lásán ló kù. Wo bí Sátánì gbà yọ sí, ó gbé ogun ìdílé dìde sí. Ogun ìdílé ré Mósè lẹ́pa. Mósè fi pàkọ́ lọlẹ̀ pa o. Ó wọlé lérí lọ́ọ̀kan ni kò lè débẹ̀. So ìtọ́ túmọ̀ sí pé kí ni, èmi àti ẹ, Ọlọ́run kọ sí wa pé ká mọ kíyèsára, ká mọ ṣọ́ra láìsí bẹ́ẹ̀, ká mọ̀ ṣe sùn, ká mọ̀ ṣe ro, ká mọ̀ ṣe sinmi àti mọ̀ gbàdúrà. Gẹ́gẹ́ bí ojú pé ẹ mọ̀ gbàdúrà láìsí mẹ́sàn-án pé èso ọ̀tá òdodo ó ń ké ramúramù, kò sinmi lọ́sàn-án tòru. So ní orúkọ Jésù mo gbàdúrà, èmi àti ẹ̀yin, a kò ní bọ́ sọ́wọ́ pápẹ́ Sátánì, ìjọba ọ̀run kò ní bọ́ sọ̀rọ̀ mọ́ wa lọ́wọ́ láì àti láì ní orúkọ ti Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ má bínú pé ẹjọ́ mi pọ̀ àti pé mo sì ń gbá àkókò. Bí Ọlọ́run ṣe fẹ́ nìyẹn, èmi àti ẹ̀yin, Ọlọ́run fẹ́ ká ṣègbè, ó ń retí wa ní kíni, nílé lókè lọ́hùn nígbà tá a bá kó nínú ayé yìí tá a mọ̀ sí ọjà. Nítorí pé bíbá kò nílé wa, ọjà ní bíbá yìí. Tá a bá nájà tán, Ọlọ́run retí wa pé kí kálukú akáwá jábọ̀. Àbọ̀ tó sì fẹ́ ká jẹ́ àbọ̀ tí ó mú òun yangàn ni. Ó fẹ́ dúpẹ́ lórí ayé wa pé a lọre, a bọ̀re, àṣírí sáyọ̀ jẹ́ fún òun Ọlọ́run alààyè. So inú tí ń kọ sí wa lójoojúmọ́. So ẹ má bínú tó bá tún lákòókò sí lọ́jọ́ tòní. Mo sì tún dúpẹ́ lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan yín, ẹ̀yin tí ẹ bá wa ń fọ gbogbo gbà lo náwó sí dátà láti máa fọkàn bá wa lọ, láti máa bá wa, láti máa gbàdúrà papọ̀ pẹ̀lú wa, láti máa kẹ́kọ̀ọ́ náà Ọlọ́run pẹ̀lú wa, àti gbogbo ẹ̀yin tẹ́ ń ràn wá lọ́wọ́ nínú àdúrà, ẹ̀yin tẹ́ ń láìkì náà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀, gbogbo yín láàkí, ẹ̀yin tẹ́ ń sì ń yín mú náà, gbogbo yín náà láàkí. Ní orúkọ ti Jésù Kristi ni mo súre, ni mo sọ̀rọ̀ láti inú májẹ̀mú àtàgbọ́rọ̀ Ọlọ́run alààyè wáyé pé ọ̀run bùkún, ọ̀run gbéga, ọ̀run ṣe rere, ó ṣí fún ayé ẹnìkọ̀ọ̀kan yín ní gbogbo ọ̀nà, nígbà gbogbo, ní ọjọ́ gbogbo. Ọlọ́run yóò mọ̀ gbéga, yóò sì mọ̀ fà wọ́n yín hàn káàkiri gúnmọ̀lẹ̀ àgbáyé fún rere, nítorí pé agbára rẹ̀ ni, atóbi títóbi rẹ̀ ni, àánú rẹ̀ ni. Agbára mi kọ́, ọgbọ́n mi kọ́ tí mo bá débi tí mo dé lónìí. So ohun tó ṣe tèmi yẹn, àní yóò àtúnṣe tí yóò tún lógo ju tèmi lọ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́, mo gbàgbára Ẹ̀mí Mímọ́, èmi gbàgbára Ẹ̀mí Mímọ́, ayé mi fọ̀hún nínú ògo. Nítorí pé èmi àti ẹ̀yin àgbà láti mọ ṣòwò nínú bẹ̀rù, nínú kan, nínú tọ̀nù ara rẹ̀. Ọlọ́run ọbẹ̀ sì tọ́ nìkan kan wá sọ́nà tó tọ́, sọ́nà tó yẹ, sọ́nà láti mọ yan, láti mọ yanjú, láti mọ yege, láti mọ tayọ. Láti àkókò lórúkọ Jésù, ẹnì kọ̀ọ̀kan wa abẹ̀ sì jókòó nínú rẹ̀ lọ́pọ̀lọpọ̀ àti wọn lọ, àbẹ̀ sì pọ̀ nínú rẹ̀ lọ́pọ̀lọpọ̀ àti wọn. Àwọn ọmọ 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 wa àyẹ̀mọ́ ìsìn jogun ayé gẹ́gẹ́ bí àsìkò àti fìdí rẹ̀ múlẹ̀ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́, mo gbàgbára Ẹ̀mí Mímọ́, èmi gbàgbára Ẹ̀mí Mímọ́, ayé mi Fọ̀hún nínú ògo. Nítorí pé a ti gbà láti mọ ṣe gbogbo nínú ìfẹ́ Ọlọ́run alààyè tí ìfẹ́ rẹ̀ sì kún ọkàn ẹnìkọ̀ọ̀kan wa. Ọlọ́run mú wa wọnú májẹ̀mú rẹ̀ lọ, ó sì fi wa, ó fi ìfẹ́ méjì rẹ̀ hàn ẹnìkọ̀ọ̀kan wa ní gbogbo ọ̀nà tí gbogbo agbára tọ́lọ̀ fi ń jẹ́ Ọlọ́run ni ní gbogbo ọ̀nà. Àní orúkọ Jésù, àwọnú ògo tó ga jùlọ, àwọnú ìṣirò tó gele tó lógo jùlọ. Àní àṣírí Olúwa, àní kò tún pamọ́ fẹ́nìkọ̀ọ̀kan wa mọ́. Ní tí a fi ní dẹni ègbé, tí a fi ní dẹni aláìlóye, aláìnímọ̀ kankan nígbà gbogbo ní orúkọ Jésù, àmọ́ máa ṣírí Olúwa láti mọ ìgbésẹ̀ tọ̀tọ̀ àti ìgbésẹ̀ tọ̀ láti mọ gbé àì láti mọ pọ̀ nínú májẹ̀mú rẹ̀, láti mọ tọ́, láti mọ wọnú ògo jùlọ, èyí tí gbogbo ìlérí àti májẹ̀mú ọjọ́ pẹ́ ni yóò sì mọ wá sí ìmúṣẹ inú ayé nìkọ̀ọ̀kan wa láì àti láì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́, mo gbàgbára Ẹ̀mí Mímọ́, èmi gbàgbára Ẹ̀mí Mímọ́, ayé mi fọ̀hún nínú ògo. Èmi àti ẹ̀yin, bí a ṣe gbójú wa sókè sí Ọlọ́run nígbà gbogbo lọ́jọ́ gbogbo nísinsìnyí, ìdá tó ń gbójú wa sókè sí láì àti láíláí ni ó bẹ̀rẹ̀ sí ní kó wa yọ kó ní bó ti ṣe ìdààmú àti wàhálà àti ibi bó ti wù kó kéré tó kì yóò súnmọ́, gẹ́gẹ́ bí a ṣe kọ́ wípé kiri búburú kan kì yóò súnmọ́, bẹ́ẹ̀ dàrú kan kì yóò súnmọ́ ilé rẹ, kìkì ojú ẹ̀ ni wọ́n kàn mọ́ fi rí èrè àwọn ènìyàn búburú lọ́tún àti lósì nígbà gbogbo ọjọ́ gbogbo. Àní ó bẹ̀rẹ̀ sí kó wa ní gbogbo tí ń ṣe ibi, ó bẹ̀rẹ̀ sí kó wa ní gbogbo tí ń ṣe ìdààmú, ó bẹ̀rẹ̀ sí kó wa ní gbogbo tí ń ṣe wàhálà. Gbogbo àwọn ìkòríta tí wọ́n ti ṣètò láti ṣẹlẹ́yà àti kẹ́gẹ́ ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run ṣáájú wa débẹ̀, àní ó sì sọ wá dẹni iyì, ẹni ẹ̀yẹ, ẹni gbẹ ní gbogbo àwọn ìkòríta yẹn. Ògo sì mọ jẹ́ tirẹ̀ láì àti láíláí, nítorí pé a gbójú wa sókè sí àwọn ojú rẹ̀, ojú kò sì ní tì wá láì àti láí ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run ayé rẹ̀ bọ̀bọ̀ mọ́ ní orúkọ ti Jésù Kristi. Atóbi jùlọ ní orúkọ ti Jésù Kristi. Olóore ọ̀fẹ́ jọ ní orúkọ ti Jésù Kristi. A dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, ìyẹn àwa tán wà níbí àti wa tí wọ́n gbọ́ wa, tí wọ́n wò wá, a sọ wípé o ṣé, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, ògo, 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 ìyìn ọlá àti ọpẹ́ ní forúkọ rẹ títí àmọ̀ yìí lámọ̀ gbórúkọ rẹ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ ti Baba, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó ṣàṣepé tó ga tó lógo jù ní ayé wa. Ayé ẹnì kọ̀ọ̀kan wa wọnú ògo lọ, ó wọnú ìṣeré lọ. Láyé a kò ní wálẹ̀ mọ́, a mọ̀ tá a sì mọ lékè sá lójoojúmọ́. Ọlọ́run túbọ̀ jẹ́ agbára tó kù fún wa láti mọ kọ́ wa, láti mọ tọ́ wa lọ́nà tó tọ́, lọ́nà tó yẹ, lọ́nà tó yàn, láti mọ yanjú, láti mọ ìgbìlẹ̀ nù tí àwọn ọmọ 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 wa àdìwọ́ sì mọ jẹ́ àjogún ilẹ̀ ayé padà gbogbo ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Ìjọba ọ̀run kò ní bọ́ sọ̀rọ̀ mọ́ wa lọ́wọ́. Àánú, oore ọ̀fẹ́ àtòjú láti mọ ìjọba Ọlọ́run yọ̀ǹda fún wa pátá. Wọ́n bẹ̀ ìṣọ̀nà wa ní rere láì àti láíláí ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlókè.